Ìwé kan wà ló wà nínú shelf mi bí, the Yorùbá Nation, tó yẹ pé a present gbà yẹn. Justice Bọ́lá Babalákin ló lead àwa Yorùbá state lọ sí kinní gbà yẹn.
Sàbújá.
Lọ sí Àbújá gbà náà. Fẹ́mi Òkúnnù náà wà bẹ́ẹ̀. Tó gbogbo gbà yẹn ni idea pé aláti ní Yorùbá Nation ló ti wà nílẹ̀. Mi lè rò pé ẹni tó lè pa idea yẹn, wọn ò tí ì bí. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, òmìnira tó ní kálukú ní, òun ló fa
ìtẹ̀síwájú.
Ìtẹ̀síwájú tá a nígbà náà. Mo believe nínú pé tá a bá ti fọ́ sí ọ̀nà mẹ́fà tán, kọlọ́múdọ́mù yẹ ẹ̀gbẹ́, a lè ní ìlọsíwájú. Tó gbogbo nǹkan ribiribi tí Yorùbá ti ṣe nígbà náà, gbogbo ẹ̀ náà fẹ́ cancel. Èyí tí ò ṣe cancel, wọ́n acquire, bí irú WNTV, WNBS, tó sọ di NTA. Tó ń kálukú bá padà sí old region wa, tọlọ́múdọ́mù yẹ ẹ̀gbẹ́ bí òun ló lè pè wá, á jẹ́ kó wà tó yẹ kó ní kálukú á lè ṣe nǹkan tó yẹ kó ṣe.
Láàyè ara ẹ̀.
Láàyè ara ẹ̀. Tó ní kálukú bá mọ, tó bá mọ priority ẹ̀, wọ́n dẹ̀ face priority yẹn, èmi rò pé òun ló lè pè wá ní Nàìjíríà. Kò sígbà tá à ní padà síbẹ̀. High Commission London yẹn, Western Region ló ní, Nàìjíríà gbà. Irú University of Ife, Western Region ló ní.
Western Union. Nàìjíríà gbà.
Nàìjíríà gbà. Wọ́n ṣe gbà lọ kélekèlé kélekèlé ní ẹjẹ́ pé èyí tán gbà, wọn ò mójútó mọ́. Ìdí èèpọ̀ sọ compensation kan tó ní láárí.
Tẹlifíṣàn gbà náà, WNT.
Wọ́n gbà, WNTA, WNTV.
Ló di NTA.
Òun ló di NTA. Wọ́n gbà. Irú rail tán yẹn ṣe sẹ́kọ̀ọ́ gbà náà yìí.
Ojú irin.
Ojú irin. Wọ́n ní Jákàndé ti san owó fún French company tó fẹ́ ṣe, full payment, tí Buhari láti dá owó yẹn padà. Penalty tó yẹ ká san, ó tún ready àti san. Penalty tó yẹ ká san gan, ó ju owó tó yẹ ká fi parí iṣẹ́ yẹn. Wọ́n ń jowú Awólọ́wọ̀. The first and successful referendum tó ṣẹlẹ̀ Nàìjíríà ní ti Midwest. Wọ́n fi gé Midwest kúrò lára Western Region báyìí.
Tá a bá wá ní káwọ́ báyìí, tó bá ṣẹlẹ̀ pé wọn ò wọ́gi lé ìlànà ìṣèjọba àgbà yẹn, kí lẹ rò pé àwùjọ wa ẹ̀yà ti dànà?
Ah. Bóyá àwa àti àwọn Singapore, Malaysia làwa máa compete sí, àwọn Taiwan, àwọn tá a jọ wà ní the same level ńgbà náà nìyẹn. Jàǹbá táwọn ológun cause ó ju ire tá a rí nínú ọ̀rọ̀ òṣèlú wọn lọ.
ire Ẹ wá nígbà yẹn tẹ́ ẹ wà ní school, ṣó wá sí yín lọ́kàn rí pé ayé wa lè dà báyìí ní Nàìjíríà?
Yes. Láéláé.
Àwọn tí wọ́n jà fún ìdásílẹ̀ Nàìjíríà, bí wọ́n bá bojú wẹ̀yìn lónìí, kí lẹ rò pé yóò wá sí wọn lọ́kàn?
Inú wa bàjẹ́. Tépè bá ṣe iṣẹ́ fún àwọn tó bàlújẹ́, bẹ́ẹ̀ lè ṣépè níbi tí nǹkan bàjẹ́ dé.
Má ṣe o.
So èmi náà mo jà raburabu bóyá mo lè ṣe deputy Ajíbóríṣà gbà náà, kò ṣeé ṣe. Ọ̀rẹ́ mi tàbí wá senate gbà náà, Bọ́lá, Aṣíwájú Bọ́lá Tinubu, òun náà jà rúburúbu bóyá ó lè di deputy governor Lagos State. Àjọ wá senate ni.
Bàbá wa Oyinlọ́lá ni wọ́n jẹ́ gómìnà ayé ológun lẹ́kọ̀ọ́ nígbà yẹn.
gómìnà Èkó. Lẹ́kọ̀ọ́, ológun. So Bọ́lá Tinubu fẹ́ ṣe Igbákejì.
fẹ́ ṣe gbákejì.
Ìgbà tí yẹn ò bọ́ sí mọ́ ni ọ̀rọ̀ NADECO bẹ̀rẹ̀. Nígbà tí mo marry ní 1977, Abiola was the chairman at my wedding, so I close gan ni. Tó bá wá ṣe campaign ní north, ilé mi ni gbogbo wọn máa ń dé sí ní Kaduna. Ilé mi ò dẹ̀ jìnnà sí ilé Yar'Adua. I was the first senator of Osun Central in Osun State.
Tá bá ní ká wo ọ̀rọ̀ Ibrahim Babangida àti Abacha, bí wọ́n ṣe ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà, ṣé èèyàn á yìn wọ́n láwo ni àbí èèyàn á gún wọn ní kẹ́sẹ́?
Ìfàsẹ́yìn tá a ní títí dòní, àìṣedéédéé Babangida àti Abacha ni. Gbogbo wàhálà tó ṣẹlẹ̀ ńgbà náà àti gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńgbà náà, àtọwọ́ Babangida ló ti wá. Abacha ò ní any role láti play títí dìgbà tí Babangida fi sọ pé òun step aside. Gbogbo ìgbà yẹn, Abacha ló lé àwa kúrò ní Senate.
Ooo, wọ́n lè kúrò bẹ́ẹ̀ ni.
Wọ́n lé wa ọlọ́mọ bóòlù ìyá mi nì. Tí wọ́n bá fẹ́ kí ìjọba padà sọ́dọ̀ alágbádá, wọn ò ní da ìbò Abíọ́lá nù, torí up till now it's still the best election tá a ti ṣe ní Nàìjíríà tí gbogbo yẹn dẹ́ acknowledge. Nígbà tó wá ba nǹkan jẹ́ tán ló wá ń tọrọ àforíjì. Nǹkan ti bàjẹ́, o tó wá fi wá pa owó nǹkan tó ti bàjẹ́. Bó ṣe rọ Bọ́lá Tinubu lọ́rùn láti win ní election ní north, ó fẹ́ win ní north gan ju Ọ̀dọ̀ wa bí lọ.
ọ̀dọ̀ wa ń bí lọ.
Ó lùsèkó gan tán. Ọ̀pọ̀lọpọ̀ àjàrà òjò olùsèkó, irú yóò lè ṣẹlẹ̀ sí lọ́tẹ̀. Àwọn Haúsá ti mú, wọ́n ti múra pé this time around
àwọn fẹ́ gborí wọlé.
Àwọn fẹ́ gbórí wọlé by force.
Bí wọ́n bá sì ti wọlé, Yóò nira láti gbèkúdà lọ́wọ́ wọn.
ó tán nìyẹn.
Ṣé wàá lè ṣeé ṣe fún wa ká padà sẹ́sẹ̀ àárọ̀ bí? Ṣó ṣeé ṣe fún Yorùbá Nation kó wà? Tágbára ò bá sí fún yẹn, ṣó ṣeé ṣe kí á padà sí ayé Western Region ti ìgbà Awólọ́wọ̀ yẹn ṣá? Kí ni tá a lè ṣe? Ṣọ́gbọ́n kan wà? Ṣáwọn aṣòfin ní ń bẹ lọ́wọ́ wọn ni àbáwọn wò?
Yorùbá Gidi TV.
Kílẹ̀ yìí lè bá a dára, àfi ká máa rántí àná, ká máa gbé e wò sóní láti fi pète ọ̀la. Ìdí ni pé òní ńlá pète ọ̀la. Mo láyọ̀ láti kí yín káàbọ̀ sórí ètò yìí níkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tó ródó èdè pọ́nmi èdè múmi èdè wọ́ṣọ́ èdè gẹ́fìlẹ̀ èdè gẹ́ngẹ́jẹ́dé elédè yóò dẹ́dẹ́ elédè tí ìfẹ́ wì yọ̀tọ̀ mi èmi kọ́ Ọlọ́run ní. Lónìí ẹ ó máa pàdé Dókítà Emmanuel Olú Alábí lórí ètò pẹ̀lú wa, láwọn tí wọ́n jà fún ìdásílẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà náà lọ́hùn. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan-an, olóòtú.
Mo láyọ̀ láti ní yín lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ bá mi kí gbogbo àwọn tó gbọ́ Yorùbá àti gbogbo àgbáyé tó ń wò wá lásìkò yìí.
Mo kí gbogbo àwọn tó ń wo àwòrán orí TV tá à ń ṣe ní Nàìjíríà àti ní gbogbo agbègbè Nàìjíríà àti nílùú òyìnbó àti nílùú ìlú aláwọ̀ dúdú káàkiri gbogbo ilẹ̀ ayé. Ẹ ṣé gan ni, ẹ kú etí ìgbọ́.
Tó akitiyan yín nípínlẹ̀ Ọ̀ṣun kò lè dìgbàgbé láíláí, ṣùgbọ́n kó tó di pé a mú wá sí rántí ohun tó ṣẹlẹ̀ lọ́dún 1991 nípínlẹ̀ Ọ̀ṣun àti ṣáájú àsìkò yẹn, yóò wù mí ká mú ìrìn àjò yìí látìgbà tẹ́ ẹ ti jẹ́ dókítà, bẹ́ẹ̀ ṣe rìn ín tẹ́ fi wá di olóṣèlú.
Ó ṣé gan ni, olóòtú. Ìrìn ayé ẹ̀dá, Olúwa ló máa ń ṣe atọ́kùn ẹ̀, nítorí mo ṣe dolóṣèlú, bí idán, bí magic ló ṣe rí. Mo wà ní Kaduna láyé ìgbà náà ni. Mo rò pé ìgbà tí mo ń ṣiṣẹ́ ní Kaduna ní military hospital, mo pàdé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun tá a jẹ́ ọmọ ẹgbẹ́, àwọn tó wá di àwọn tó ṣèjọba later on. So ibẹ̀ ni àsìkò ìgbà yẹn ní 1984 tí December táwọn Babangida gbàjọba. Ìgbà yẹn náà post àwọn ọ̀rẹ́ mi káàkiri gbogbo ilẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n ìgbà yẹn lèmi náà ṣẹ̀ṣẹ̀ sí ṣe hospital mi, torí mo ṣe hospital mi ní 1982.
Nílùú wo?
Ní Kaduna. 76 gan mo ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n the hospital gidi gan tá a kọ́ tó jẹ́ olókìkí, tó pé gbà tá a ṣí, Àtáọ̀jà of Òṣogbo wá, Emir of Zaria wá, Governor Kaduna State wá, commissioner for health wá. Ó jẹ́ nǹkan tuntun ní ìlú Kaduna torí ó tóbi, ó dẹ̀ ní àwọn irinṣẹ́ tó pọ̀ ńgbà náà. So kò pẹ́ gbà yẹn ní àsìkò gbà yẹn ní àwọn ológun gbàjọba. So ìkan náà àwọn ológun pè mí pé kí n wá ṣe commissioner. Mo ní à tí wọ́n yẹ ṣe hospital, mo gba òyìnbó síṣẹ́, mo gba dúdú síṣẹ́, mo gba èèyàn síṣẹ́ láti Ghana. Ṣé mo dẹ̀ jẹ gbèsè sí báǹkì First Bank, ṣáà pa gbogbo eléyìí tí á lọ jókòó sí Ọ̀yọ́ State pé wọ́n ti create Ọ̀ṣun gbà yẹn. So kò
Kò rọrùn.
Kò bá èrò tèmi lọ́gbà náà. So ìgbà tó tún di tó tún ṣe, tó tún yípo wọn padà, tó ṣe posting, wọ́n tún gbé kan náà ọ̀rẹ́ mi lọ sí Ọ̀yọ́, ìyẹn Lieutenant Colonel Adétúnjì Ìdòwú Olúrin. Ìyẹn ló wá bá mi bó ṣe kúrò ní Minna ńjọ́ yẹn. After tán ṣe kú yẹn tán, Kaduna ló gbà wá. Ló ní ìwọ ọkùnrin, ó náà gbé wá bá mi ṣiṣẹ́ ní Ọ̀yọ́ State o. Mo ní Ọ̀yọ́ State, báwo ni mo ṣe run hospital láti Ọ̀yọ́ State sí Kaduna? Ó ní tìkọ́ Ministry of Health ní Ọ̀yọ́ State, pé ìjà tó wà ń bẹ ga láàrin àwọn tó ń ṣiṣẹ́ bẹ̀, àwọn professionals, pé tó yẹ pé ó dẹ́sẹ̀ wọ́n nickname ẹ̀ ní Ministry of Health, pé ìjọba bá mi tún tò. So bàtà yà sọ̀rọ̀ títí, mo gbà. Gbàdó di January 1986 ni mo lọ sí Ọ̀yọ́, wọ́n pè wá sọ́yọ́ State, nursery in as commissioner in the old Ọ̀yọ́ State. So ìgbà yẹn gan ni mo kọ́kọ́ ní ìmọ́lẹ̀ kọ́kọ́ tàn sí nǹkan tó ń pè ní ọ̀rọ̀ òṣèlú. Torí gbà yẹn Ọ̀yọ́ State tóbi, ó bẹ̀rẹ̀ láti Ìbàdàn lọ sí Ìbàràpá, lọ sókè Ògùn, lọ sí Òkè Ìlà, so Tó fi dé Ifẹ̀, tó fi dé Iléṣà, Ìfẹ́tẹ̀dó, omi tuntun mẹ́fọ́radé tó lọ já ọ̀nà Ìjẹ̀bú-Igbó.
tó fi dé Ifẹ̀. Iléṣà. Lọ́nà Oǹdó.
Lọ́nà Oǹdó tàbí dé bíríjì tá a máa ń cross, tá a fi ń cross sí Ondo State.
Odò Ọ̀ọ̀ni.
So ìgbà tí mo wá, tí mo gbà, tí mo lọ ṣe òṣèlú, tí mo lọ serve ní gọ́ọ̀mẹ̀ntì, ìgbà yẹn lójú mi kọ́kọ́ tàn sí nǹkan tó ń pè ní òṣèlú. Inú mi dẹ̀ dùn pé mo ṣe wọn bá tí mo lè ṣe under Olúrin. So àsìkò ìgbà yẹn náà ni ọ̀rọ̀ ká máa túnlù ṣe ló bẹ̀rẹ̀, torí nǹkan tó kọ́kọ́ ṣẹlẹ̀ ni pé gómìnà sọ pé òun fẹ́ ta kìlómítà márùn márùn ní local government kọ̀ọ̀kan. Ìgbà yẹn a ní 24 local governments. So Òṣogbo, we had one local government. Ifẹ̀ gan had only one local government. Ìwó, one local government. So ìgbà tọ́rọ̀ creation of state wá, creation of local government dé, kíní ẹ̀ wá ó là mí lójú pé ká ní wọ́n fẹ́ kálá níbi tó bí local government mẹ́ta, ó bí pé state gbogbo Òṣogbo tá a fi gba Just 5 kilometres, 15 la máa gbà. So bàtà fẹ́ da ọ̀dà yẹn, ojú mi wá là pé tá a bá ní local government bíi mẹ́ta, ó mì pé bíi 15 kilometres la máa gbà. So ìgbà tó di towards the end of 1988 ni Babangida bá ránṣẹ́ láti Dodan Barracks, ìgbà wọn tí lọ sí Abuja, pé wọ́n fẹ́ create more local government. Kí ẹ̀dẹ̀ mọ̀ pọ́rọ̀ ológun másámásá ní kíákíá, pé kí each state kó send their demand for local government. So ìgbà yẹn àwa lucky lóṣogbo in that pé ẹni tó jẹ́ DG political security, Bọ̀dé Fádàrẹ, mo náà, he used to be a journalist, ọmọ Òṣogbo ni. So orí tébù ẹnìkíní yẹn lọ. Tàbá ní tàbá tẹ̀lé níbi local government mẹ́ta ní Òṣogbo, á pé wa. Ṣùgbọ́n nígbà yẹn Òṣogbo àti a lot of people in Ọ̀ṣun, wọ́n máa ń copy Ìbàdàn ni. Ọ̀yọ́ State sọ pé, Ìbàdàn sọ pé àwọn ò fẹ́, wọn ò fẹ́ kán fọ́ IMG sí wẹ́wẹ́, pé IMG nìkan làwọn fẹ́, àti àwọn local government yòókù tó àwọn Lágelú, Akínyẹlé àti àwọn tó ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀. So ìyẹn náà gbọ́ ní Òṣogbo, làwọn Òṣogbo náà interpret pé Ìbàdàn fẹ́ pínlẹ̀ wọn sí wẹ́wẹ́ ni kábíyèsí àgbà náà bá pé òun fẹ́ kán pín Òṣogbo sí wẹ́wẹ́. A lọ sáàfin, a lọ gbìyànjú láti bá àwọn olóyè àti kábíyèsí sọ̀rọ̀ pé àǹfààní ló ń bọ̀ fún Ọ̀ṣun, torí àwọn táwa ní council, executive council, la rí advantages local government, àǹfààní tó máa wọlé fún àwọn local government wọ̀nyí. Ṣùgbọ́n àwọn aráàlú láwọn ò fẹ́. Kódà àwa tá a wá ṣe àlàyé fún wọn ní ààfin, pátá jáde ṣe náà kígbe olè lé wa lórí, nítorí pé kò yé wọn gbà náà.
Wọn.
Mo rò pé extra local government tá a ní, Ọlọ́run dá, tó jẹ́ ibi tèmi wà yìí. Torí pé a ronú pé tí kíní ìbàjẹ́ máa fail lọ́jọ́ iwájú, ká tiẹ̀ ní kan ọ̀tọ̀ bá dẹ̀ máa succeed níjọ́ iwájú, kó má di pé a regret. Bá tiẹ̀ ní lè create mẹ́ta, ká create ẹ̀yọ̀ kan. Kódà wọn lè forúkọ lẹ̀. Ọmọ wa Bọ̀dé Fádàrẹ tí mo pè ní DG, òun ló pé ẹ jẹ́ ká create ìkan, ká pè ní Ọlọ́run dá. Mo níbo kí ló ń jẹ́ Ọlọ́run dá?
Ọlọ́run dá.
Ó láwọn ní oko kan tó ń jẹ́ bẹ́ẹ̀ bí kíní àwọn onítọ̀ ìṣe Ọlọ́run dá, ìṣe Ọlọ́run dá. Ifẹ̀ gan was Ọ̀rànmíyàn local government. Òun náà pín sí mẹ́rin: Ifẹ̀ North, Ifẹ̀ South, Ifẹ̀ East and Ifẹ̀ Central. Ìwó was one local government. Òun náà pín sí Ifẹ̀, Ọláolúwa àtayédire. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà yà ṣe pín kiri. Ẹdẹ náà, Ẹdẹ kan péré ló wà. Òun náà pín sí Ẹdẹ North, Ẹdẹ South àti Ẹgbẹ́dọ̀rẹ́.
Ìdọ̀rẹ́.
So àǹfààní ni àwọn local government yẹn wá jẹ́ sìn. Èmi dẹ̀ mọ̀ pé lẹ́yìn ológun, mi ò tí ì rí ìjọba tó lè create local government, torí gbogbo confab tá a ti attend, tá a lo gbogbo tí local government creation jẹ́ part of the agenda, kò sí ètò read the light of the day, torí it's something that will be created by ordinary ward delineation tó ń ṣe ní Warri polling area táwọn INEC ṣe. Ẹ wo bó ṣe ń sunlé tó ń lọ ti páìpù epo ní ordinary ward nìyẹn o. So àti ṣe irú nǹkan báyẹn. Anyway, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìgbà tí result dé, wọ́n fún wa ní Ọlọ́rundá àti Òṣogbo.
Àǹfààní ẹ̀ la fi ní local government méjì lé ní lóṣogbo. Otherwise, ó yẹ ẹyọ kan làbá ní, torí wọ́n ti create local government láti gbà yẹn títí dìsìn. So nǹkan ni mo fẹ́ fàyọ náà, ọ̀rọ̀ tí mo sọ yìí ni pé ìyẹn ló ti ó fún mi ní encouragement pé o ò sí bẹ́ẹ̀, oníbàwọ̀ náà ṣe pín ká nílùú wa yóò sí bẹ́ẹ̀ gbà náà ni bí wàá ṣe lọ nìyẹn. So ìgbà tí mo kúrò níjọba, mo padà sí Kaduna torí ó ti affect business mi. Tó ọdún 2 pé náà la máa ṣe, ó dẹ̀ ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, eléyìí kọjá àfaradà. Gbogbo àwọn tí mo gbà síṣẹ́, oníkálukú tí ń ṣe èyí tó wù. Èèyàn jókòó tíṣẹ́ gan, wọ́n ń fojú ẹ̀ gbolẹ̀, ká má ṣe ẹni tó wá jókòó sí Ìbàdàn tó ṣe hospital sí Kaduna. So bí ọ̀rọ̀ local government ṣe lọ́ngbà yẹn nìyẹn. So ìgbà tó wá yá ní ọ̀rọ̀ creation of àbí ní ọ̀rọ̀ ní àwọn sójà náà bẹ̀rẹ̀ sí gbìyànjú láti dá ìjọba padà fún olóṣèlú. Gbẹ̀ni Babangida dá ẹgbẹ́ méjì lẹ̀, SDP and NRC. A little to the right, a little to the left. So ìgbà yẹn mo wá padà wá sí Ọ̀ṣun State. Ìgbà wọn ti create creation of Ọ̀ṣun. Ó yá, kí n tó lọ sí yẹn, kí n sọ àwọn wàhálà nǹkan tó ṣẹlẹ̀ ní creation of Ọ̀ṣun State.
Báwo ló ṣe rọ̀ yín lọ́rùn láti dá Ọ̀ṣun sílẹ̀ ńgbà yẹn, láti jà fún?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn bàbá wa kan ti bẹ̀rẹ̀ before wa. Àwọn ọba kan ti bẹ̀rẹ̀ kó tó tẹ̀ tó di pé àwọn ológun dé, tó ti ń jà fún creation of state. Ara wọn ni Chief Kọ́lá Balógun. Mo rò pé tẹ́ bá wo ìwé, ara ìwé tí wọ́n kọ́ gbà náà, The Pioneers, The History of Osun State. It was published by the first military administrator of Osun State, Colonel Leo Ajiborisha. It was written by two prominent journalists, Felix Adenaike of Tribune and Peter Ajayi of Daily Sketch. Àwọn náà kọ ìwé. Ó state how Osun State was created. So àwọn ọba yẹn, gbogbo ìgbà tí èmi mo wà lọ́yọ̀ State, Olúfẹ́ Ọ̀gbọ̀ngàn ni secretary àwọn ọba. So wọ́n invite our young people náà sí ìpàdé yẹn. Chief Abolade, a lawyer from Ikirun, was the prominent link of the Obas and people in town. So àwọn iná tí ń jà fún, àti Chief Kọ́lá Balógun àti àwọn èèyàn tó pọ̀ bẹ́ẹ̀, even àwọn Chief Lámúyè láti wò, àwọn náà ó nípa tán kó. Ṣùgbọ́n gbogbo ìgbà yẹn, bí ìgbà ká wá lọ sí constitutional conference, gbàgbà constitutional conference, ìkan náà àwọn olóṣèlú, àbúrò mi lóṣù Ọládípọ̀, ó move motion for creation of Osun State, but constitutional conference yẹn did not see the light of the day. Ibi náà ti move ẹ̀ náà ló parí sí.
Jẹrà sí.
So ìgbà tó wá di pé Babangida kan ránṣẹ́ sí Ìbàdàn ọjọ́ kan pé meeting wà ní Northern Barracks fún àwọn náà, the agenda táwa gbọ́, the creation of Osun State, ah, creation of state. N bá sọ fún Àtáọ̀jà, kábíyèsí Àtáọ̀jà, ní pé kò ní ìdìbò máa bọ̀ lóṣogbo, ṣáà kọrí sẹ́kọ̀ọ́, nǹkan tó bá lè dánwò bẹ̀ kò ṣe. Bá a ṣe dẹ́kọ̀ọ́ lọ́nà ti move venue sí Àbújá. Èmi dẹ̀ rèé, oorun ọjọ́ kan àbí méjì mo múra láti sùn ní Èkó. Mo ṣe gbéra tí mo kọrí sí Àbújá, owó tó wà lọ́mìí kò tó owó plane tí mo rò pé àti gba hotel, to the extent pé The military secretary, John Shagaya, tó jẹ́ ọ̀rẹ́ mi, òun ló sanwó ticket mi. Bàtà dé Àbújá, gbogbo àwọn governors, wọ́n lodge wọn sí Nicon Noga Hotel, bó ṣe ń pè ńgbà yẹn, which is now Nicon Hilton. Ibẹ̀ ni lobby ti bẹ̀rẹ̀. Gbogbo àwọn tó yà fẹ́ creation of state ní Nàìjíríà lọ́wọ́ settle síbẹ̀. So àǹfààní tèmi ní as a person tó máa sọ̀rọ̀ bá èyí tèmi ṣe, ìpè nítorí pé mo ti ṣiṣẹ́ ní pẹ̀lú àwọn sójà ní military hospital ní Kaduna, mo ní ọ̀rẹ́ láàrin àwọn sójà tó pọ̀. For instance, mo ní kan náà sójà ló sanwó ọkọ̀ mi. Gbàdí mo dé Àbújá, another soldier, Rasaki, Colonel Rasaki gan ló gba hòtẹ́ẹ̀lì fún mi, ló dẹ̀ fi mi ṣe yẹ pé ṣé o rí pé mi ò serious, mo fẹ́ wá lobby fún kinní. Mo ní mo yẹ ní kí wọ́n bá mi send owó láti Kaduna ni. Mi ò múra àti wá sí Àbújá. Èkó mi ò kákan ṣe nǹkan tá a fẹ́ ṣe lẹ́kọ̀ọ́ pápá ká padà. So ló pé o gbé nǹkan dání, o tún fẹ́ ká gba hòtẹ́ẹ̀lì fún ẹ, pé o tiẹ̀ dìbò, o ti wọlé.
Ti wọlé.
Làbúsẹ́rìn ni wọn àti olórin búsẹ́rìn jọ náà. So àǹfààní tí mo ní ni pé before then, àti lobby yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀, I had the opportunity of speaking with the GOC one div, who was General Dogoyaro, Joshua Dogoyaro. Tó bá wá sí Kaduna, ọ̀dọ̀ mi ló máa ń dé sí. Nígbà creation of our state yẹn, another governor ti dé Ọ̀yọ́ State, Túnjí Olórin, ti di military, ó ti di GOC 3 div. GOT 2 div, Johnny Nienga, ọ̀rẹ́ mi lòun náà. So mo ti rántí pé ìjọ́ tí mo dé ọ̀dọ̀ ẹ̀ ní kó tó di pa lọ sí Èkó, tá a mọ̀, tá a rò pé Àbújá láti fẹ́ lọ àbí Èkó láti fẹ́ ṣe meeting, mo lọ bá nílé Ìbàdàn. Mo ní kí kábíyèsí kó bá sọ̀rọ̀. Mo ní kábíyèsí àti sùn. Mo ní àkábíyèsí kì í sùn, àgbo just 2 o'clock, 2 a.m.
Lóru.
Lóru ní kábíyèsí bá gbé fóònù ní ìyẹn ní, "Don't mind this rascal, òun ló fi oorun dání lójú kábíyèsí, òun kọ́ ọ." Kábíyèsí ní pé Your Excellency, pé ọ̀rọ̀ state ni ló wá bá mi sọ, òun dẹ̀ sọ pé òun ti fọkàn ìbalẹ̀. So gbàtà tún dé Àbújá náà, gbàtà tún lọ kiri, ara àwọn tó wà ní AFRC, torí ní tìǹà pè ń gbà yẹn, Armed Forces Ruling Council, mo lọ rí the chief of air staff, Nureni Yusuf. Ìyẹn in-law mi nìyẹn. Ìyàwó mi is his cousin. Lóní olú, kí ló wá ṣe? Mo ní wá jà fún bó Òṣogbo ṣe máa gba capital ni. Ah, ó ṣe bó Òṣogbo ló ń ṣe capital Ọ̀ṣun division tẹ́lẹ̀, ó ní yóò lélẹ̀. Mo lọ bá Ọládẹ̀yìndé Joseph, who was then the governor of Ogun State. Mo ní, ọ̀rẹ́ mi, báwo la ṣe máa ṣe ọ̀rọ̀ creation of state yìí? Jọ, mo fẹ́ bẹ̀ kí wọ́n bá fẹ́ mú capital, kọ́ lè mú Òṣogbo as capital. Ó ní yẹn for sure ni. Ó ní because ṣe Benedict Catholic School Òṣogbo ló wá attend, pé Òṣogbo yẹn is for sure. Kí dẹ̀ ló fa gbogbo wàhálà yìí? Creation of Osun State was the only state at that time tí wọ́n announce, tí wọ́n gbé memo lọ fún council, tí wọ́n fi capital sí, because Ọọ̀ni ìgbà náà sọ pé tí wọ́n bá ti fi capital sí, òun ò ní sign. Ìyẹn Kábíyèsí Síjúadé. Ẹ bá wo this was the memo tá a mú lọ́gbà yẹn, request for creation of Osun State.
Àwọn tó sign gbà náà rèé: Ọ̀ọ̀ni Olúayé of Ifẹ̀, Ọbọ̀kún of Ìjẹ̀ṣà land, ọ̀rọ̀gbọ́n wọ́n yà sign, àwọn gbogbo àwọn ọba sign, then àwọn prominent leaders in the various local government náà tó sign. Àwọn ọba tó sign jẹ́ about 30. Àwọn prominent leaders ìlú tó sign, community leaders, ó jẹ́ 16. Pẹ̀lú tó sign fún Òṣogbo gbà yẹn ni president OPU, Òṣogbo Progressive Union.
Àtáọ̀jà ńkọ́?
No, President Òṣogbo, who happens to be the father of the current SSG, Chief Rasheed Igbalaye.
Ìgbàláyé.
Òun ló sign fún ìbíàwó Òṣogbo. So nǹkan tó bà á lẹ́rù ni pé request for creation of Osun State or for state tí ò ní capital nú, the capital can go to anywhere if you don't do proper lobbying. Ìyẹn gan ló fa intensive lobby tí mo ṣe ń gbà yẹn, torí ìyẹn lẹ́yìn kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀, torí ká ní capital ti wà lórí request yẹn ni, kò ní sí wàhálà pé à ń create Ọ̀ṣun State, à ń wá capital, kò ní sí wàhálà nù yẹn. So alẹ́ Sátidé tán fẹ́ ṣe meeting Armed Forces Ruling Council, èmi ò sí mbẹ̀ o, but pẹ̀lú story tó jáde sí wa, wọ́n nígbà tó dé orí Ọ̀yọ́ State, IBB ní, "Àdìsá," who happen to be the governor of Ọ̀yọ́ State nígbà yẹn, "State, how many states do you want in Ọ̀yọ́ State?" Ìyẹn ní, "I want three states." Ó ní, "I can only give you one extra." Pé tó wáyé pé one extra ló máa fún mi, kúkú fún mi ní Ọ̀ṣun State. So all my friends, wọ́n kàn chorus with the capital in Òṣogbo.
Gbó.
Wọ́n ní IBB gbẹ́rù ọwọ́ ẹ̀ bọ́ọ̀lẹ̀ torí ó ti promise ẹnìkan ní capital táwọn ẹ̀dá tó ti máa ṣọ ẹbí.
Ṣé iṣẹ́ àwọn ará Ifẹ̀?
Ifẹ̀, ó ti promise Kábíyèsí Olúbíyèsí the second. IBB rò pé nǹkan tó ń gbọ́ òun sì gbọ́ ni pé capital where? The second Òṣogbo, according to àwọn ọ̀rẹ́ mi tó wà bẹ̀, was louder than the first Òṣogbo.
Gbogbo ìyẹn tún ròkè lálá.
Wọn ló wá fẹ̀yìntì ló wojú àwọn tó pariwo Òṣogbo. GOC 1 div, GOC 2 div, GOC 3 div, military secretary.
Majority carry the vote.
Babangida Arikuyeri ó ní if it is Òṣogbo, is Òṣogbo. That is how Òṣogbo became the capital.
Capital.
By sheer piece of luck and providence, bóyá kò ṣe di capital nìyẹn. But a lot of people ti ṣe underground kínní, torí mo sọ pé ara àwọn underground work tó tán ṣe yẹn ló lead sí
ìwé yìí.
Ìwé this, in fact, this was the memo, this was the copy of the memo tí èmi, Chief Ijiwoye from Ife, Chief Kọ́lá Balógun from Mọ̀tán, tá a mú lọ fún Àdìsá ní Ìbàdàn. Òun ló mú lọ fún meeting ní AFRC tán ṣe. So that's how Òṣogbo became the capital of Osun State, to the glory of God.
Ẹ ṣé. Nígbà tí Òṣogbo wá di olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì ti yọ̀ǹda pé kí ìpínlẹ̀ kan wà tó máa jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun, bó wàá lẹni tí ó darí ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe wá máa jẹyọ, ṣé yẹn ò di wàhálà?
Bẹ́ẹ̀ tí ó máa
jẹ́ gómìnà.
Àṣé kò lè military administration náà kọ́kọ́ send Ajíbóríṣà, Ṣẹ́gun Ajíbóríṣà. Brigadier Ajíbóríṣà, òun ló kọ́ ṣe military administrator. Ọlágúnsọ̀ Òyìnlọ́lá, Òní military administrator of Lagos State nígbà náà. In fact, gbogbo story tán máa ń sọ kiri pé àwọn kan bínú sí Babangida pé ọ̀rẹ́ mi jà pé kí wọ́n má dissolve Senate, torí gbà yàrá wà ní Senate nígbà tó fẹ́ ṣe, nígbà tí wọ́n ṣe creation of Ọ̀ṣun State yẹn, intention.
Nígbà yẹn tí ń ṣojú, ẹ ti wà nílé aṣòfin àgbà lọ́hùn.
Àgbà lọ́nbẹ̀. Torí no, mo ti wà ní torí 1992 no create Ọ̀ṣun.
1991.
1991, àwa dẹ̀ ti wà. Ìgbà tó create Ọ̀ṣun tán làwa contest under UNCP, under SDP and NRC láti lọ sílé aṣòfin.
Ilé aṣòfin.
So ìgbà tí nǹkan tí mo fẹ́ fàyọ̀ ni pé ìgbà tó fẹ́ dissolve, wọ́n yan military administrator gbà náà, but ìgbà yẹn idea kan wá sórí àwọn sójà pé kán fi civilian ṣe deputy. So èmi náà mo jà raburabu bóyá mo lè ṣe deputy Ajíbóríṣà gbà náà, kò ṣeé ṣe. Ọ̀rẹ́ mi ta yóò wá senate gbà náà, Bọ́lá, Aṣíwájú Bọ́lá Tinubu, òun náà jà rúburúbu bóyá ó lè di deputy governor Lagos State. Àjọ wá senate ni. So gbàtọ́ sọ pé ó ń bá sójà jà pé òun fẹ́ reconstitute the senate, tó gbàtọ́ dissolve state senate, à ń ti session bọ̀ náà ń gba káàndì wa sọ̀rọ̀ pé ẹnìkan fẹ́ jà fẹ́nìkan, ò ṣeé ṣe. Ìgbà yẹn Babangida dẹ̀ ti step aside, kíní ti bọ́ sórí àlééfà, mọ̀ pé Sani Abacha ti bọ́ sórí àlééfà, àbí Babangida náà ló ṣì wà bẹ̀.
Torí gbogbo ìgbà tẹ́ fi wà ní Senate yẹn, IBB ló wà ńbẹ̀.
IBB ló wà bẹ́ẹ̀.
Babangida ló wà.
Babangida ló wà bẹ́ẹ̀. Ìgbà yẹn náà Babangida ló wà bẹ́ẹ̀. So ló ń jàǹgbá yẹn pé kóun náà ṣe deputy governor of Ọ̀ṣun State. In fact, tó bá béèrè that aspect of the story lọ́wọ́ Oyinlọ́lá, he will expatiate on it.
Bàbá wa Oyinlọ́lá ni wọ́n jẹ́ gómìnà ayé ológun lẹ́kọ̀ọ́ nígbà yẹn.
gómìnà Èkó. Lẹ́kọ̀ọ́, ológun. So Bọ́lá Tinubu fẹ́ ṣe Igbákejì.
fẹ́ ṣe gbákejì.
Ìgbà tí yẹn ò bọ́ sí mọ́ ni ọ̀rọ̀ NADECO bẹ̀rẹ̀. Ìmọ̀ràn ti yẹn vividly well. Èmi kì í ṣe activist, so mi ò lè sọ pé mo join NADECO. Tí bá believe nínú cause kan, ajá fún, but by nature I'm not an activist.
Kí làwọn NADECO ń fẹ́ gbà yẹn?
Ti NADECO came later because nígbà táwa wà ní Senate ni Abiola ló ṣe election under SDP tó dẹ̀ wọlé. Torí àwa tá campaign fún Abiola, owó tí mo ná láyé Abiola yẹn kì í ṣe kékeré for tourism. Nígbà tí mo marry ní 1977, Abiola was the chairman at my wedding, so I close gan ni. Tó bá wá ṣe campaign ní north, ilé mi ni gbogbo wọn máa ń dé sí ní Kaduna. Ilé mi ò dẹ̀ jìnnà sí ilé Yar'Adua. So ìgbà tá wá ṣe election yẹn, tábíọ́lá wọlé tán, annul ẹ̀, annulment yẹn ló fa ọ̀rọ̀ NADECO kò ṣe NADECO.
Ní 1993.
1993.
Lẹ́yìn June 12.
Lẹ́yìn June 12, torí I was the first senator of Osun Central in Osun State, and after that ní a ṣe election. During that period a ṣe election Abiola. I was a senator when Abiola's election was conducted. So gbàtọ́ annul election yẹn ló wá fa wàhálà NADECO kò ṣe NADECO. That's a story for another day.
Nígbà tẹ́ wà ní Senate, tẹ́ wà nílé aṣòfin àgbà ńgbà yẹn, báwo làyè ṣe gbà yín tó láti ṣojú àwọn èèyàn yín, láti gba ẹ̀tọ́ àwọn èèyàn ẹkùn àárín gbùngbùn Òṣogbo, àárín gbùngbùn Ọ̀ṣun fún wọn ńgbà yẹn?
Ìgbà yẹn gan, àǹfààní tá a ní láti ṣe òfin kò pọ̀, because wọ́n gbé long list kan jáde wey they call no go area, area téèyàn ti lè legislate nígbà yẹn kò pọ̀.
Kí lẹ rò pé ó fà á tí Babangida fi ṣe bẹ́ẹ̀?
Pẹ̀lú nǹkan ìmọ́lẹ̀ tó tàn sí nígbà yẹn, Babangida was trying to work on Ayu, our Senate president, to confirm him as the military president.
Ayọ̀.
Ayu, Iyorchia Ayu, who was the president of the Senate at that time. So àwọn èèyàn yọ ń play ludo pẹ̀lú ara wọn. So it was a difficult period. So kò fún Ayu náà ní opportunity láti ṣe òfin tó pọ̀. Wọ́n wá dìbò lọ ṣe àwọn òfin kan tó yẹ pé tá gbé kíní wá sí Senate, tá máa pass ẹ̀, tí ò ní bá
ọ̀gá ẹ̀ lára mu.
Ọ̀gá ẹ̀ lára Babangida lára mu, wàhálà tuntun lájálẹ̀. So ló ṣe gbé short list. Mo rò pé ambition Babangida gbà yẹn òun ló fà á, gẹ́gẹ́ bí nǹkan tó hàn sí mi gbà náà. Òun gan fẹ́ di military and at the end of the day náà, ó sì sọ̀rọ̀ di military president.
Tá bá ní ká wo ọ̀rọ̀ Ibrahim Babangida àti Abacha, bí wọ́n ṣe ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà, ṣé èèyàn á yìn wọ́n láwo ni àbí èèyàn á gún wọn ní kẹ́sẹ́?
Tí nǹkan tó bá burú ju kẹ́sẹ́ bá wà, ó yẹ kéèyàn fún wọn, torí ìfàsẹ́yìn tá a ní títí dòní, àìṣedéédéé Babangida àti Abacha ni. Kánà ti jẹ́ kí election June 12 yẹn lọ, because níjọ́ tá a ti ń ṣe political arrangement, one of the best political arrangement ever done, party méjì tó dálẹ̀, SDP, NRC, a little to the right, a little to the left, and tá a dẹ̀ ṣe election yẹn tí ò sí jà, tí ò sí ta, tó yẹ pé Abiola kan tó defeat even northern candidate ẹ̀ ní Kano. So it was a very momentous period, torí ká ní party méjì yẹn ló ṣì wà láyé up till now ni, gbogbo ilé ìta irú one of the election tá a ṣe last, mo rò pé party tó tí INEC register, ó fẹ́ tó 90 something. So gbogbo sọmọdé ò nípò kankan nígbà tó ń ṣe election tán. So gbogbo wàhálà yẹn ò ní sí pé you can only belong to two parties, NRC, SDP.
Ìbá wa dàbí ti Amẹ́ríkà.
Wà dàbí
Republican àti Democrat.
the Democrat. Even America gan, àwọn kìíní tó àwọn party tó wà bẹ̀rẹ̀ ojú méjì lọ.
Ṣùgbọ́n méjì yẹn ni.
Méjì yẹn ni prominent. You have the Green Party, you have the Tea Party.
A kì í gbọ́ wọn.
A kì í gbọ́ wọn. So but Republican àti Democrat náà máa ń gbọ́. Ó dẹ̀ jẹ́ kí election yẹn kó wà straightforward. Even ẹ̀rọ last election tí
Kamala Harris, àbí?
Àwọn Republican tó rí candidate gbé jáde, ó pẹ́ lóyè náà ṣe pé Ní Trump ṣe rẹ́ni challenge ẹ̀, torí Trump kọ́ ni best candidate wọn gbọ̀n, torí pé kò sí mímí ta lè gbé jáde, wọn láti tò sẹ́yìn Trump.
Donald Trump.
Àwọn Democrat náà, wọ́n rí pé bàbá Biden àgbà ti dé, Kamala Harris fẹ́ gbàpò lọ́wọ́ ẹ̀. So SDP and NRC yẹn would have been a perfect arrangement. Kò bá jẹ́ legacy kan tí wọ́n bá filẹ̀ fún wa, tí ó bá wà very enduring, but I miss opportunity.
Kì í kàn ṣe pójú yín tó nìkan, alẹ́nulọ́rọ̀ nìyín láàrin nígbà tí ètò ìdìbò yẹn wáyé ńgbà yẹn. Àwọn ọmọ ìwé ǹdere tí wọn ì tí ì já lẹ́nu ọmú, a kàn kàwé ni. Ipa wo lẹ rò pé àwọn méjèèjì yìí kó nínú ètò ìdìbò yẹn ńgbà yẹn? Àti pé báwo ni ó ṣe lọ gan-an nísànsán?
Ẹ̀yìn Babangida ni Abacha sápamọ́ sí. Babangida gan ni ẹni tó wà lórí àlééfà, tó ń give command left and right, but Abacha jókòó ti gbọ́n gbọ́n, and Abiola dẹ̀ believe pé nígbà náà pé Babangida ọ̀rẹ́ òun ni, Abacha ọ̀rẹ́ òun ni, pé kò sí èyí tó lè dà òun náà méjèèjì.
Finúwénú.
So ìyẹn ló wá fa, but gbogbo wàhálà tó ṣẹlẹ̀ ńgbà náà àti gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńgbà náà, àtọwọ́ Babangida ló ti wá. Abacha ò ní any role láti play títí dìgbà tí Babangida fi sọ pé òun step aside. But to step aside yẹn, even then Abacha ò ní any role láti play, torí gbà tó step aside, Shonekan náà fi ṣe head of state tó gbapò lọ́wọ́ Abacha.
Adélé. Abacha.
Àbí lọ́wọ́ Babangida.
Adelé.
Lọ́wọ́ Babangida as a
Bí Adelé.
Bí Adelé. Ìgbà tí Abacha ò ní sùn tó ti Ṣónẹ́kàn jáde kó mẹ́, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ bọ́ sórí ọpọ́n tó bẹ̀rẹ̀ sí ṣe àwọn nǹkan tó tẹ́ lọ́rùn. Gbogbo ìgbà yẹn, Abacha ló lé àwa kúrò ní Senate.
Ooo, wọ́n lè kúrò bẹ̀rẹ̀.
Ah, wọ́n lé wa ọlọ́mọ bóòlù ìyá mi nì. A lọ fún session ní àárọ̀ ọjọ́ yẹn, àdìgbọ́ pé wọ́n fẹ́ dissolve Senate, wọ́n fẹ́ dissolve, but Abacha, Iyorchia Ayu àtàwọn kan lọ àṣẹ Senate committee kan lọ rí Abacha yẹn ní kò sí nǹkan tó jọ pé wọ́n lè dissolve Senate. 2 days later, torí wọn fún wa nílé ńgbà náà, àwa senator, wọ́n ní ká lọ mú yàrá tó bù wá ní Nicon Noga Hotel. Ibẹ̀ la nǹkan tí mo rí pé ìnákúnà gbà ní.
Wọ́n á sanwó òtẹ́ẹ̀lì.
Per night. Ẹlòmíì tó bá ń lọ fún weekend, á order brandy ìgò, brandy, wine, tá kó lọ fún ṣe lọ ṣe weekend nílé. Ìjọba náà ló máa sanwó gbogbo ẹ̀. Ó jẹ́ nǹkan tó bí ìnákúnà. So àwọn tó wà ní House of Rep, wọ́n ní káwọn gba hòtẹ́ẹ̀lì tí ò tó tiwa. So gbà tó yẹ làwọn yẹn lọ bá àwọn tó ń sanwó hòtẹ́ẹ̀lì pé àwọn ò fẹ́ gbé hòtẹ́ẹ̀lì mọ́, pé àwọn fẹ́ gba owó káwọn lọ rent ilé fúnra wọn.
Owó.
Ṣùgbọ́n wọ́n ní wọ́n sì dúró sí hòtẹ́ẹ̀lì tán wà. Àwọn tí tó wà lótẹ́ẹ̀ tí ò tí ì sanwó kó tó di pọ́n lé wa kúrò lótẹ́ẹ̀, ó pẹ́ kán tó gbà tán sanwó tán lápò ara wọn, wọ́n tó rẹ́rù wọn gbé kúrò bẹ̀.
Ṣùgbọ́n àwa tá a jẹ́ tá a wà ní Senate, NICON NUGA, ìjọba ló nígbà náà. Wọ́n jẹ́ kákẹ́rù wa jẹ́ adẹ̀, oníkálukú kọrí sí ìlú bí ó ti wá.
Kí lẹ rò pé bí àwọn ìfẹ́ ọkàn Babangida tí wọ́n fi ń gbé àwọn ìgbésẹ̀ tí Babangida ń gbé ńgbà yẹn?
Abacha kan ló gbé ìgbésẹ̀ yìí.
Kí làfojúsùn wọn, àwọn méjèèjì?
Pé ọwọ́ wọn ní Ikùdá wà ní, kò sí kọ̀ọ̀kan tó gbẹ́kẹ̀lé ju ìbọn lọ.
Kúdà. Kò wù wọ́n kíjọba padà sọ́dọ̀ alágbádá nìyẹn.
Láéláé.
Wọ́n kàn fẹ́ tan aráàlú àtàwọn olóṣèlú.
Because tí wọ́n bá fẹ́ kíjọba padà sọ́dọ̀ alágbádá, wọn ò ní da ìbò Abíọ́lá nù, torí up till now it's still the best election tá a ti ṣe ní Nàìjíríà tí gbogbo yẹn dẹ́ acknowledge.
Lẹ́nu àìpẹ́ yìí ni Ibrahim Babangida gbéwèé kan jáde no, wọ́n sì jẹ́ ó di mímọ̀ wípé àwọn wá tọrọ àforíjì. Wọ́n kà bòròbòrò àwọn tí wọ́n ṣe nígbà kan rí tí ò dáa, léyìí tí ó sì ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ June 12, 1993 yìí, níbi tí wọ́n ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Nígbà tẹ́ rí gbogbo ohun tó lọ, tí wọ́n sì tún pa owó rẹpẹtẹ níbi ètò bí wọ́n ti ṣí ìwé tí wọ́n kọ náà, kí làwọn tó wá sí yín lọ́kàn? Ojú wo lẹ sì fi wò ó?
Ṣe rí Nàìjíríà, kì í ṣe Nàìjíríà gan, ọmọ ènìyàn tó máa sọ pé Adégún,
Wọ́n tún ní ògùn mọ́.
Ọ̀nà máa sọ pé Adé Ògùn mọ́. Gbogbo àwọn tó lọ síbẹ̀ yẹn, ojú ayé ló pọ̀ jù bẹ̀. Kì í ṣe pé ó tẹ́ wọn lọ́rùn, ojú ayé náà lọ ṣe ń bẹ̀.
Torí àkọsílẹ̀ kan tiẹ̀ sọ pé owó tí wọ́n kó jọ ń bẹ̀ lé ní mílíọ̀nù 17 náírà, 17 billion náírà.
bílíọ̀nù Bẹ́ẹ̀ ni.
Bílíọ̀nù.
Ó lóun fẹ́ fi kọ́ presidential library, which I don't believe. So nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ayé máa ń wà lẹ́yìn ẹni tó bá wà lójú ọpọ́n. Gbàdá ti dérú ibẹ̀ yẹn tán, rí pé gbogbo àwọn who is who ní Nàìjíríà ló wà bẹ̀.
Wà ń bẹ̀.
Kò sí nǹkan tó lè ṣe ju pé kọ́ bẹ̀rẹ̀ sí yin Babangida lọ.
Wọ́n ń gbóríyìn fún.
Wọ́n gbóríyìn fún pé Káre pé o tiẹ̀ láyà láti wá tọrọ àforíjì, ọmọ akíní ọ́, ṣùgbọ́n Bọ̀ lẹ́yìn ìgbà tó bà nǹkan jẹ́ tán, later on ni àwọn èèyàn wá, àwọn aráàlú wa sọ pé ìgbà tó wá bà nǹkan jẹ́ tán ló wá ń tọrọ àforíjì, nǹkan ti bàjẹ́.
ó káre láyé. lẹ́yìn tó bà nǹkan jẹ́.
Làwọn civil society náà fi gbé ta pé o tó wá fi wá pa owó, nǹkan tó ti bàjẹ́. So irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò, ó kù díẹ̀ káàtó.
Bàbá, bojú wẹ̀yìn nínú àwọn adarí tá a ti ń ní, ọ̀kan gbòógì ni Awólọ́wọ̀ jẹ́. Ìran Yorùbá ò lè gbàgbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ láéláé fún iṣẹ́ takuntakun tó ṣe fáwùjọ yìí nígbà ayé Western Region tá wà níwọ̀ oòrùn nígbà náà. Ẹ̀yin gẹ́gẹ́ bí bàbá wa, gẹ́gẹ́ bí àgbàlagbà, bẹ́ẹ̀ bá bojú wẹ̀yìn, kí làwọn nǹkan tẹ́ ẹ lè rántí tó wú yín lórí nínú ìlànà, àwọn ìlànà tí Awólọ́wọ̀ tọ̀? Ṣé láwọn nǹkan tó kọ yín lóminú lórí ẹ̀?
Nǹkan tó ṣe pàtàkì tó kọ́kọ́ ṣe tèmi sì rántí, tèmi náà jẹ́ àǹfààní ní 1955 ní free education. Ìgbà yẹn ni mo wà ní standard 6. Pé àtisanwó school fún àwa kan kò rọrùn. Wọ́n declare pé kò sọ̀rọ̀ owó school mọ́, pé everybody kan máa lọ sí iléèwé ọ̀fẹ́. Ìyẹn jẹ́ ìkíní. Nǹkan kejì tó tún ṣe pàtàkì fún mi, tó tí mo rí pé ó ṣe pàtàkì, ní àwọn farm settlement tí Awólọ́wọ̀ dálẹ̀ ńgbà náà.
Àti gbogbo ìmóríyá tó fún àwọn àgbẹ̀, pàápàá àwọn àgbẹ̀ oníkòkó. Mo rò pé farm settlement Òṣogbo ńgbà náà, ó sì wà ńbẹ̀. Mo rò pé òun ni Adeleke fẹ́ ló ń túnṣe lọ́wọ́ sìn láti lè máa lò.
Fún iṣẹ́ ọ̀gbìn.
Bẹ́ẹ̀ ni, fún iṣẹ́ ọ̀gbìn. So education, ètò ẹ̀kọ́, ètò ọ̀gbìn àti nǹkan méjì yẹn jẹ́ nǹkan pàtàkì tó yẹ pé mo rántí, torí gbà yẹn wọ́n á wá sí school wa, wọ́n á máa pín àwọn ìwé kéékèèké, wọ́n ṣe ń gbin kòkó, wọ́n ṣe ń gbin iṣu.
Àwọn ìdánilẹ́kọ̀ọ́ yẹn.
Ìdánilẹ́kọ̀ọ́ tá a máa pín fún wa, tá a máa mú lọ sílé, á máa mú á jẹ́ booklet. Tá a bá délé, ẹni tí wàá bá jẹ́ àgbẹ̀ á fún un. Bí ẹni tí wàá bá jẹ́ bá ṣe rí àwọn oògùn tó fi ń pa kòkó, bá ṣe rí gbà, ó ti wà ńbẹ̀. So àǹfààní yẹn ó ṣe pàtàkì sí mi ńgbà náà, àbí ó jọ mí lójú ńgbà náà, tó yẹ pé ní gbogbo nǹkan tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe, méjì yẹn ni mo ṣe rántí dáadáa: ọ̀rọ̀ ọ̀gbìn àti ọ̀rọ̀ ẹ̀kọ́.
Ọ̀pọ̀ àwọn ọ̀nà tí bàbá Ọbásanjọ́, bàbá Awólọ́wọ̀ ṣe ń gbà yẹn, ó sì wà ńbẹ̀ títí dọ̀la tá a sì ń tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Fáìtì Fẹ́mi, ọgbà fáìtì Ifẹ̀ tó di Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì, a sì ń gbádùn ẹ̀.
Ìyẹn nìkan kọ́, títì
Nínú bolẹ̀.
Crane tó lọ já Àgọ́ Ìwòyè tí ò ní àsán ṣe, títì yẹn sì dá dòní. Títì Ìbàdàn sí Ìwó táwọn Sólébóní ṣe, ó sì dá dòní.
Tá a máa ń pè ní ṣínábolẹ̀ ńgbà yẹn.
Awólọ́wọ̀ ló kó.
Ọkọ̀ ṣínábolẹ̀.
Bẹ́ẹ̀ni, Awólọ́wọ̀ ló kó gbọ́n wá. So tí àwọn títì yẹn, àwọn títì gidi náà ṣe. So àwọn gbogbo nǹkan tí Awólọ́wọ̀ ṣe ń gbà
Cocoa House àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwọn nǹkan tó yẹ pé ó lè last forever ní ẹ wo Cocoa House ti television, Western Region Television.
Àwa lẹ
Ẹnì kìíní ní
ní gbogbo Áfíríkà.
Ní Áfíríkà, ilẹ̀ dúdú, ní èèyàn dúdú táwọn kọ́ ní tẹlifíṣàn. Mo rántí gbà yẹn láyé tẹlifíṣàn yẹn in 1959. Ìgbà yẹn I was in form three ní secondary school. A máa ní sessions tó bá di 10:30, torí tẹlifíṣàn kò run 24 hours ní time tó. So between 10:30 and 12, a ní lórí program wa TV time, tá a lọ máa wo John Wayne, lọ máa wo television. We were excited that time láti lọ máa wo. It's part of the school program. A máa jáde, a máa lọ sí hall, ká lọ máa lo black and white TV. Ọlọ́run jẹ́ èyí tá a bá lè gbóhùn ẹ̀, á gbóhùn ẹ̀. Ọ̀tá àti á yà rí fọ́tò àwọn tó ń gẹṣin, àwọn cowboy. Ó jẹ́ nǹkan tó wúyàn lórí ńgbà náà.
Ǹjẹ́ ni a lè rírú ìtẹ̀síwájú tó dé bá àwùjọ Yorùbá láyé Awólọ́wọ̀, ǹjẹ́ la tún lè rí mọ́ nílẹ̀ wa yìí?
Àwọn eléèbó máa ń sọ "never say never", torí Ọlọ́run ló kàn mọ̀ọ́mọ̀ rán Awólọ́wọ̀ sí wa. Àná Awólọ́wọ̀, nǹkan tó ṣe sí ilẹ̀ Yorùbá ńgbà náà, òun gan ló wú àwọn ìlú, àwọn aṣíwájú tó kù lórí, bíi Sardauna, tó náà fi ṣe nǹkan ribiribi sí Òkè Ọya, tí Zik àti Ọ̀para táwọn náà ṣe nǹkan ribiribi tó dà sí ilẹ̀ àwọn Ìgbò.
ọ̀dọ̀ tiẹ̀ náà.
Awólọ́wọ̀ Ó dàbí shining light nígbà yẹn.
Ó léwájú.
Bí bẹ́ẹ̀ ni ẹ rí i pé tó bá ń compare nǹkan tí wọ́n ṣe, èyí táwólọ́wọ̀ ṣe tó fẹ́ gbà ló pọ̀ jù, nígbà tó ń copy Awólọ́wọ̀ ni. So àkàndá èèyàn ni Awólọ́wọ̀ and àdúrà kọ́lọ̀ fún wa nírú ẹ̀ ní ká máa gbà. Kì í ṣe ẹni tó yẹ pé ó
Mọ̀tara ẹni nìkan.
Ó fẹ́ràn ara ẹ̀ nìkan àti pé nǹkan tó bá ń ṣe, tó bá ń sọ ló ń ṣe. Gbogbo àwọn táwọn jọ wà ní ìjọba ńgbà náà, pé gbogbo wọn náà rán ọmọ wọn ní school nílùú òyìnbó, but Awólọ́wọ̀, Methodist Boys High School ní Òkè Bọ́lá, bẹ́ẹ̀ làwọn ọmọ yẹn lọ. Kì í pé tó wá fẹ́ ṣe nígbà yẹn gan, Western Region ní kìíní sí London.
Ilé aṣojú.
Ilé aṣojú, High Commission, Deputy High Commission àbí kí náà ń pè. So tó bá fẹ́ rán ọmọ lọ sí ìlú òyìnbó ńgbà náà, ó ní àǹfààní láti tọwọ́ bọ owó ìjọba láti rán ọmọ lọ sí ìlú òyìnbó.
A sì gbọ́ páwa nìkan la ní sí London nígbà náà.
Àwa nìkan la ní.
Nàìjíríà gan ò tíì ní.
Nàìjíríà, ìgbà tán fẹ́ ní tiwa náà tó wá gbà.
Àwa là ń yá wọn.
Tiwa náà tún gbà. Ayé ìgbà tí ara nǹkan burúkú tá a jogún lọ́dọ̀ ológun nìyẹn.
Má ṣe o.
Irú High Commission London yẹn, Western Region ló ní, Nàìjíríà gbà. Irú University of Ife,
Western Union.
Western Region ló ní.
Nàìjíríà gbà.
Nàìjíríà gbà. Wọ́n ṣe gbà lọ kélekèlé kélekèlé ní ẹjẹ́ pé èyí tán gbà, wọn ò mójútó mọ́. Ìdí èpọ́n sọ compensation kan tó ní láárí.
Tẹlifíṣàn gbà náà, WNT.
Wọ́n gbà, WNTA, WNTV.
Ló di NTA.
Òun ló di NTA. Wọ́n gbà. Èmi rò pé nǹkan tó kàn wà lọ́kàn àwọn tó wà lọ́kàn àwọn olóṣèlú ńgbà náà ni pé, àbí lọ́wọ́ àwọn sójà ńgbà náà ni pé kọ́ má tiẹ̀ rántí nǹkan kan tí olóṣèlú kankan ṣe, kí everybody padà sí ground zero, torí gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ ńgbà náà, irú rail tó yẹn ṣe sẹ́kọ̀ọ́ ńgbà náà yìí,
Ojú irin.
Ojú irin. Wọ́n ní Jákàndé ti san owó fún French company tó fẹ́ ṣe, full payment, tí Buhari láti dá owó yẹn padà. Penalty tó yẹ ká san, ó tún ready àti san. Penalty tó yẹ ká san gan, ó ju owó tó yẹ ká fi parí iṣẹ́ yẹn lọ. So mo rò pé bí ẹ̀tanú pé olóṣèlú ò gbọ́dọ̀ ṣe ju
àwọn ológun lọ.
Àwọn ológun lọ, òun ló pọ̀ jù gbà náà. So èmi ò rò pé, mi ò rò pé ológun náà tí wọ́n gbìyànjú tí wọn ṣùgbọ́n náà bá kàn bí nǹkan tí àwọn olóṣèlú ṣe ń gbà náà, pàápàá bàbá Awólọ́wọ̀, who was a leader of leaders, kò sí nǹkan tó lè fi wé.
Kí lẹ rò pé ó mú kí, báwo ni ètò náà ṣe lọ tí wọ́n fi wọ́gi lé ìlànà ẹlẹ́kùnjẹkùn tán ṣe ń gbà yẹn, torí geopolitical tó fi, nítorí nísìnyí báyìí wọ́n pín yẹ́lẹyẹ̀lẹ. Nígbà yẹn wọ́n pín sí ọ̀nà mẹ́ta: Western Region, Eastern Region, Northern Region.
Eastern Region, and Northern Region.
Kí ni ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ tí wọ́n fi wọ́gi lé? Ìjọba àwo àbí ta lẹni tó wọ́gi lé ńgbà yẹn?
Àwọn sójà ló wọ́gi lé. Òkè àwọn sójà tó wọ́gi lé, ẹ̀tanú ti bẹ̀rẹ̀ láàrin àwọn olóṣèlú gan, táwọn olóṣèlú tó kù tí wọ́n ń dẹ̀bẹ̀ ni pé wọ́n ń jowú Awólọ́wọ̀. The first and successful referendum tó ṣẹlẹ̀ ní Nàìjíríà ní ti Midwest. Wọ́n fi gé Midwest kúrò lára Western Region báyìí, pé Western Region bẹ̀rẹ̀ láti Èkó dé Àsàbà, gbòkínní wọ̀nyẹn gbà yẹn.
So ní middle Belt fi.
Middle Belt ò tiẹ̀ tí kò tí ì Ah, ah.
Kò tí sí tó ń jẹ́ bẹ́ẹ̀ gbà yẹn.
Àwọn ológun ló yẹ create kàwá later. Àwọn ìgbà tí àwọn olóṣèlú ló create Midwest tó fi Dennis Osadebe ṣe alákòóso ìgbà náà. Ìgbà yẹn ni ìpínlẹ̀ wa di mẹ́rin: Western Region, Eastern Region, Northern Region and Midwestern Region. Gowon gan ló wá pín Nàìjíríà sí 12. Later later ní ìgbà tí Gowon débẹ̀ ló tuntun pín. Àdìgbà yẹn làwọn ológun wá ń pín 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 tàbí di 36. Àwọn ológun ló pín gbogbo ẹ̀.
Ẹ ṣe. Tá a bá wá ní káwọ́ báyìí, tó bá ṣẹlẹ̀ pé wọn ò wọ́gi lé ìlànà ìṣèjọba àgbà yẹn, kí lẹ rò pé àwùjọ wa ẹ̀yà ti dànà?
Ah. Bóyá àwa àti àwọn Singapore, Malaysia làwa máa compete sí, àwọn Taiwan, àwọn tá a jọ wà ní the same level ńgbà náà nìyẹn.
Ọkùnrin kan ń bẹ tí orúkọ rẹ̀ ń jẹ́ Bọ́lá Ìgè. Ó ṣe takuntakun gan-an, ṣùgbọ́n lásìkò tí iná Bọ́lá Ìgè ń jó, àwọn kan pa á nípa ìkà. Kó tó di pé Bọ́lá Ìgè kú, wọ́n fi sí àhámọ́ nígbà ayé Abacha. Ó wá ṣàlàyé nígbà tí wọ́n jáde síta pé òun lálàá nínú ọgbà ẹ̀wọ̀n o, òun sì rí Awólọ́wọ̀. Awólọ́wọ̀ ń sọ fóun pé kóun gbé ọ̀pá Odùduwà mú ṣinṣin, kí ìran Yorùbá ó dá wà, kí wọ́n gbòmìnira ara wọn. Kódà ó sọ débi pé nígbà tó bá yá, àwọn ọmọ Yorùbá kan á jà fitafita láti gbara wọn kalẹ̀, èyí tó yọrí sí tàbí tá a lè máa pè ní Yorùbá Nation tàbí Odùduwà Nation. Lẹ́nu àìpẹ́ yìí tí àwọn ọ̀dọ́ kan dìde láti máa béèrè fún pé ìyà yìí tó, ẹ jẹ́ ká gbẹ̀yìn wò, ká wo ayé Western Region, ká wo ìtẹ̀síwájú ńlá tó ń bá wa, ẹ jẹ́ kí Yorùbá ó dá wà. Bẹ́ẹ̀ náà làwọn tí IPOB náà sì tún ké o. Ṣùgbọ́n ìtàn kan fi yé wa pé àwọn ará Àrẹwà gan ló ti kọ́kọ́ béèrè fún dídáwà rí nígbà kan fún ìyapa. Kí la wá fẹ́ fàyọ ni pé ìpè fún òmìnira Yorùbá yẹn tí Bọ́lá Ìgè sọ nígbà náà, ojú wo lẹ fi wò ó?
Èmi náà gbọ́ ń pa kìíní yẹn, ṣùgbọ́n ṣe orí àwọn olóṣèlú, kò sí story tá a lè form tó bá di pa fẹ́ dìbò. And gbogbo ìgbà yẹn, ẹni olóṣèlú tó bá fẹ́ ní oríyìn, tó bá ti lórúkọ bàbá Awólọ́wọ̀, kò tí bẹ̀rẹ̀ iṣẹ́. Títí dì sí gan tí ilé bá fẹ́ sọ̀rọ̀, òun ọmọ Awólọ́wọ̀ lòun. Bí gómìnà ilé ìfẹ́ sọ̀rọ̀,
Orin Awólọ́wọ̀ ni wọ́n ti bẹnu.
Orin Awólọ́wọ̀ náà bá ti bẹnu. So ó lè jẹ́ pé ìrísí ẹ̀ gẹ́gẹ́ bí gómìnà tẹ́lẹ̀ lórí pé àti gbogbo ìyà tó fi jẹ Yorùbá ní gbogbo ìgbà yẹn, tó gba gbogbo àwọn nǹkan mèremère tá a ti ṣe, bíi High Commission wa, bíi wọ́n ṣe stop railway, tó gba tẹlifíṣàn wa WNBC, WNTV, tó gba TV, gba tọ̀hún, tó gba Yunifásitì of Ifẹ̀.
Ifẹ̀.
Bóyá yẹn ni lórí ló fi sọ pé later aláti gba kíní padà, torí àwọn kan tó gbà lọ́wọ́ Yorùbá pọ̀ ń gbà náà. Ó tó wọ́n gbà lọ́wọ́ àwọn tó kù náà. Yorùbá yẹn náà gba Ahmadu Bello University, pé àwọn North náà ló dálẹ̀. Zik náà wọ́n gba Nsukka, wọ́n sọ di ti Nàìjíríà. But ìjàmbá táwọn ológun cause ó ju
Ire.
Ire tá a rí nínú ọ̀rọ̀ òṣèlú wọn lọ.
Tá bá ní ká wò ó báyìí, ká kọ́ wo Nàìjíríà lápapọ̀ kó tó ní máa padà sórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣé ọ̀nà àbáyọ kan wà fún ogun tó ń ja Nàìjíríà?
Ẹ́ mi ò lè sọ pé kò sọ́nà àbáyọ, torí gbogbo nǹkan tó bá níbẹ̀rẹ̀ Yóò lópin.
yóò lópin.
Ṣùgbọ́n pẹ̀lú ìrírí tèmi o àti nǹkan tí mo tó hàn sí mi, ọ̀nà wa sì jìn, torí tó bá rí ibi tá a ti ń bọ̀ àti ibi tá a dé àti padà sí ilé ògo tá a wà tẹ́lẹ̀, á pẹ́ díẹ̀. I mean, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, mo rántí pé ìgbà kan tá a fẹ́ travel lọ sí London, ìgbà tí mò ń ra irinṣẹ́ sí hospital mi, ₦1 was 90 kobo, $0.75. Tẹ́gbẹ́ owó tí mo yá ní báǹkì gbà yẹn, which was ₦300,000, mo fi kọ́lé, mo fi ra equipment, mo fi gba sanwó ọkọ̀ àwọn òyìnbó tó wá bá mi ṣiṣẹ́. So láti padà sí stage yẹn á lè díẹ̀, àti pé àwọn tó wà níjọba ń sìn bọ́n ṣe ń ṣe nǹkan, ó wù wọ́n lọ́kàn ká padà sí ilé ògo tá a wà tẹ́lẹ̀. Ọ̀nà tó ń gbà ṣe kò dáa kó yé gbogbo wa, which is the big problem. Torí mi ò pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o, mi ò tí ì rí ìmọ́lẹ̀ ní end of the tunnel. Mi ò tí ì rí ní ìmọ́lẹ̀, torí ìgbà yẹn tá a bá ti wọ yunifásitì, tó bá ti lè pass, wàá decide school scholarship tó fẹ́, whether Western scholarship ló fẹ́ ni o or federal scholarship. Mo rò pé ìgbà tí I was going through my papers, mo rí lẹ́tà tó fi invite me sí fún Western scholarship tó kọ sí mi ní Mellanby Hall.
Lẹ́tà náà rí.
Lẹ́tà náà rèé, 1969.
Láti wá jàǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́.
Ẹ̀kọ́ ọ̀fẹ́.
Ministry of Education, Student Section, Ìbàdàn.
Tó yẹ pé ọkọ̀ tá train tá a máa wọ̀, Warrant ẹ̀, wọ́n ti fi warrant ẹ̀ síbẹ̀.
1969.
Wọ́n ti present ẹ̀ sí radio station, warrant tí wọ́n fi fún ẹ ticket.
Lọ́fẹ̀ẹ́.
Lọ́fẹ̀ẹ́ láti wọ ọkọ̀, ó wà mẹ́gbà náà. So kì í ṣe pọ́nrọ̀ owó nìkan, ètò wà, because Ministry of Education ó send the message sí Railway Corporation. Railway Corporation dẹ̀ sọ pé wọ́n wà fún wọn máa sanwó yẹn, èyí pé èyí tí wọ́n á jẹ tó ní san ordinary NEPA, gbogbo ilé ìjọba tó ní NEPA wà gbà náà, kò sẹ́ni tó ń sanwó. So ìgbà yẹn, àwọn táwa yunifásitì gbà náà, gbígbà tá à ń jayé ni, torí ìṣẹ́lẹ̀ àwọn tá a jẹ́ doctor tá a lọ study Medicine, three course meal la máa ń jẹ.
medicine. Oúnjẹ mẹ́ta.
Wọ́n á kọ́ fún wa ní soup, wọ́n á gbé main course wa kó tó wá gbé sweet, whether jelly or ice cream.
Ẹ mà gbádùn o.
Àwọn tá a dẹ̀ jẹ́ medical student, a máa jókòó, wọ́n wá serve wa ni. Wọ́n á dẹ̀ béèrè lọ́wọ́ wa, pepper or pepperless? Torí ẹni tó wá ní ulcer Kò ní lè jẹ aláta.
kò ní lè jẹ aláta. Àkíkà.
A dẹ̀ jẹun tán, a dẹ̀ dìde, àwọn steward tó máa fọwọ́ wọn á káwò ní hostel tá à ń gbé. Àwọn steward tó ń fọṣọ fún wa, mo rántí steward tó wà ní floor mi.
Wọ́n á tún bá yín fọṣọ.
Àbú wàá ti kó aṣọ ẹ̀ sínú brown box kan báyìí náà, ṣe bíi plastic báyìí, bíi cardboard. Wàá ti kó aṣọ ẹ̀ sínú ẹ̀, wọ́n á kó lọ, wọ́n á fọ̀, wọ́n á lọ. Before weekend, wọ́n á tún gbé aṣọ yẹn àti bedsheet àti gbogbo ẹ̀, wọ́n á gbé padà.
So ọ̀rọ̀ pé kò síná, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Pé kò sómi, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. So tá a bá ní pé ká padà sí ayé ìgbà náà, ojú kan tí mo fi wò ó nìyẹn pé.
Ìjọba wo ló jẹ́ kí gbogbo yẹn ṣeé ṣe nírọ̀rùn ńgbà yẹn?
Ìjọba àwọn olóṣèlú náà ló bẹ̀rẹ̀, but ní
Ìlànà t'Awólọ́wọ̀ làálẹ̀.
Tó ti làálẹ̀, but ní 1960 kìíní wọ̀nyẹn, àwọn ológun ti
Wọ́n ti gbà á.
Wọ́n ti gbàjọba.
Ọjà gbà. Àwọn nígbà mo wà lọ́gbà Fẹ́mi, àwọn tí wọ́n jẹ́ àgbàlagbà sọ pé ṣe làwọn mọ́ full chicken ní wọ́n máa gbé wá fáwọn táwọn máa jẹ, àwọn tí wọ́n kọ́ àwọn school, táwọn náà lọ sí fásitì Ifẹ̀. Wọ́n ní chicken náà gbé wá fáwọn táwọn ó jẹ.
Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, gizzard.
Ìwé.
Ìwé wọn kì í sè mọ́bẹ̀ fún wa.
Ah, ọ̀tọ̀
Wọ́n á bọ̀, wọ́n á dín, wọ́n á kó sínú plate. Tó bá jẹun tán, bóyá o kò fẹ́ lọ, o fẹ́ panu, á lọ mú ìwé bíi méjì. Nígbà téèyàn ń fi orí fọ ẹnu.
Ẹ wá nígbà yẹn tẹ́ ẹ wà ní school, ṣó wá sí yín lọ́kàn rí pé ayé wa lè dà báyìí ní Nàìjíríà?
Yes. Láéláé.
Àwọn tí wọ́n jà fún ìdásílẹ̀ Nàìjíríà, bí wọ́n bá bojú wẹ̀yìn lónìí, kí lẹ rò pé yóò wá sí wọn lọ́kàn?
Inú á bàjẹ́. Tépè bá ṣe iṣẹ́ fún àwọn tó bàlújẹ́, bẹ́ẹ̀ lè ṣépè níbi tí nǹkan bàjẹ́ dé.
Má ṣe o. Ẹjọ́ kan lára àwọn ọ̀kan gbòógì lára àwọn tó jà fún bí ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ń jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí, bí wọ́n ṣe dá sílẹ̀, bẹ́ẹ̀ bá bojú wẹ̀yìn wo ibi tí Ọ̀ṣun ti bẹ̀rẹ̀ láti ọdún 1991, wo ibi tó dé lónìí, kí làwọn tó ń wá sí yín lọ́kàn? Báwo ló sì ṣe ń rí lára yín?
Wẹ́, àwọn gómìnà tó ń yàn, oníkálukú ṣe ìwọ̀nba tó lè ṣe débi tí làákàyè ẹ̀ dé àti ibi tí Ọlọ́run fún ní àǹfààní láti ṣe dé. Ṣùgbọ́n ó yẹ ká ti lọ kọjá ibi táwa yìí, torí kìí ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun ló yẹ káyẹ̀ máa lọ sí máa lọ sọ́jà ká má rí oúnjẹ rà àbí kó oúnjẹ wọn bí gbogbo wọn ní ìmọ̀ òwe kan táwọn èèyàn máa pa. Wọ́n ní ọ̀bùn sọ pé bí òun ò tiẹ̀ ní gbogbo nǹkan ní ìdákọ́, pé kì í ṣe pé oúnjẹ ló yẹ kí kó máa jẹ èèyàn níyà lọ́ṣun.
Lọ́ṣun, bẹ́ẹ̀, ìlú àgbẹ̀.
Ìlú àgbẹ̀ ni. Bọ̀tí ń bí ń sìn bí nǹkan ṣe wọ́n lóṣogbo, bẹ́ẹ̀ ló ṣe wọ́n lé ìfá nǹkan fẹ́ẹ̀ chípà lẹ́kọ̀ọ́ ńgbà mi ju Òṣogbo lọ, torí àwọn Haúsá yẹn tó bá kó tòmátò wọn, wọn ti dé Ìdó motor park kọ́ kó dẹ́kọ̀, wọn ò ní fẹ́ tà fún yàn. Àwọn tó ń ṣe màálù kan, wọ́n ti kó màálù wọn dẹ́kọ̀, wọn ò ní fẹ́ tà fún yàn. Nǹkan fẹ́ẹ̀ chípà gan bẹ́ẹ̀ yẹn ju Ibi ìgan lọ.
ibi lọ. Níbo lẹ rò pé àwọn tí wọ́n ti ń jẹ gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun látìgbà yìí wá ti ń ṣì í? Kí ni gbẹ́rẹ́ ìpàkọ́ tẹ́ lè sí wọn?
Nǹkan tí mo rí pé ó ṣe pàtàkì tó ṣe tí mo rí ni owó tó ń ná lórí ìjọba ó ti pọ̀ jù, cost of governance, because a rí àwọn Awólọ́wọ̀ láyé wọn, a rí ayé Ṣàgàrí nígbà tiẹ̀, a rí Tafawa Balewa nígbà tiẹ̀. Ká fi ọ̀rọ̀ mútọ̀ bẹ̀rẹ̀. Convoy tó ń tẹ̀lé governor gbà náà, tó ń tẹ̀lé president gbà náà, tó ń tẹ̀lé vice president gbà náà, kò ṣeé compare nǹkan tó ń ṣẹlẹ̀ sí. Ó yẹ pé wọ́n bọ owó tó fi ń fuel àwọn ọkọ̀ yìí, ṣé pé gómìnà kan ní bí ọkọ̀ bíi mẹ́ta, jeep, àwọn pick-up tá tẹ̀lé, then àwọn
ọlọ́pàá, press.
Àwọn backup car, àwọn press, àwọn medical ambulance. Beside the ambulance, bọ́ọ̀sì kan tó kó àwọn nurse àti doctor pé should the case nǹkan kan bá ṣẹlẹ̀ lọ́nà.
Àtàwọn abánikúnjọ.
Àtàwọn hey hey hey, àwọn yẹn náà tó ló wá kó wọn. So cost of running government is too much, and security vote tó di pé gómìnà lè nà bó ṣe wù ú sí kò help wa. Àwọn kan láwọn kì í gbà ó, but àwọn tó bá ń gbà, báwo lè yìí lè gba owó ìjọba tó ní kò ní láti account fún wọ́n dẹ̀ ṣe account fún náà, wọ́n dẹ̀ ṣe ń gbà tó náà, kò sí peace. Èmi àti ìyàwó mi ti kúrò ní Ìlọrin rí ní aago 6 rọ̀lẹ́ tá a lọ sí Kaduna.
Nígbà kan.
Nígbà kan.
Pẹ̀lú mọ́tò.
Pẹ̀lú mọ́tò.
Kì í ṣayé ìsìn ṣá.
Ah! Kí dẹ̀ ló fà á? A rí i pé epo tó máa gbé wa dé Kaduna ò tó. Mo ní ká yàdọ̀ Brigadier Yini, mo ní military administrator Kwara State nígbà náà. Mo bá tó dára tó pé ká wá jẹyán, ọ̀rọ̀ yẹn yà fún wa lẹ́kùn ká máa lọ. Kò ká tó kúrò nílọrin, ó pẹ́. Around to 1 adé Kaduna.
Lóru.
Lóru.
Kò sì sí fòyà.
Kò sí fòyà, kò sí nǹkan kan. Ọ̀rọ̀ pé kí mọ́tò bá break down ní ó ní ìfòyà.
Ọ̀nà ọgbà yẹn yọ̀ kòlòlò.
Kò sí pothole tó báyìí káàtẹ̀ ní òyò gerege.
Ó mà ṣe o.
Tó kí ní adé Kaduna, ẹni bá dán wò ó sìn lóyún wò lọ́sàn-án á dán tán. Wọn ò fẹ́ kó ní Ìlọrin by road láago 6 rọ̀lẹ́.
Lọ Kaduna.
Ó lọ Kaduna.
Inú fu, bó bá tiẹ̀ wá gúnlẹ̀ ayọ̀, inú fu àyàfu ni ó fi rìnrìn àjò náà.
High blood pressure ó ti dé bursting stage, ó wá possible gbà náà. So padà sí question tó béèrè, fún béèrè tó béèrè pé ṣé nǹkan tó lè padà bí bó ṣe rí tẹ́lẹ̀.
Yes, sir.
Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé oníkálukú ti ń ọlọ́mú ti ń dánmú ìyá ẹ̀gbẹ́. Àwọn òyìnbó tó ń ràn wá lọ́wọ́ tẹ́lẹ̀, àwọn náà wọ́n rí pé nǹkan ajé wọn kò lọ gẹ́rẹ́gẹ́ mọ́. Wọ́n kọjú mọ́ ìlú tiwọn. Kò sí ìrànlọ́wọ́ kankan tó wá látòkèrè mọ́. Gbogbo àwọn ìrànlọ́wọ́ tá a dẹ̀ gbà àti ná báṣubàṣu. Èyí tá ń gbà lọ́wọ́ gan, kò sí nǹkan gidi tá a lè rí pé a fi ṣe. Àní ẹ̀tanú ó pọ̀ ní ọ̀rọ̀ ìjọba Nàìjíríà. Tí ìjọba kan bá kó mbẹ̀, tí ìjọba mi bá bọ́ síbẹ̀, ìbínú pé bóyá ẹnìkan bẹ̀rẹ̀ hospital, primary health care, primary health center, ó ti bẹ̀rẹ̀ one per local government, pé ẹgbẹ́ alákùkọ tiẹ̀ ló bẹ̀rẹ̀, kì í ṣe ẹgbẹ́ ọlọ́pẹ. Ìbínú ni gómìnà á dá sí tí ò tiẹ̀ ní fọwọ́ kan iṣẹ́ tí gómìnà tó bá ń bẹ̀ ṣe.
Dípò kó tẹ̀síwájú.
Mò ń wo TV ìjọ kan ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n sọ the number of abandoned projects tó wà Nàìjíríà.
Mà ṣe o.
Wọ́n sọ the number, even ní Niger Delta lásán, the number of abandoned, gbogbo budget wọn ní kò lè parí the number of abandoned projects.
Dé.
Ṣe pé wọ́n ti contractor ti gbowó, wọ́n ti gbádé dàjì, wọ́n dẹ̀ pàtì. So kì í ṣe pé ìjọba nìkan ló ní blame pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀. Èyí táwọn aráàlú gan ṣe ń bẹ̀ ló pọ̀ jù. Tó wá di pé wọ́n yan èèyàn síjọba pé tana fi ṣe gómìnà Ọ̀ṣun State, ah, ọmọ Ọ̀kínì ni, ah, wàá wá ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ ọmọ Ọ̀kínì, wàá wá lọ pé ọmọ wa náà fi ṣe kínní. Bóun náà ṣe wá tún Ọ̀kínì, bó ṣe wá sọ Ọ̀kínì di ìlú gidi, di ìlú ńlá, lòun náà máa rò. Kì í ṣe pé bí
Ìgbáyé gbádùn gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo ìpínlẹ̀ rẹ̀.
Kì í yé. So àwọn tó dẹ̀ gbaṣẹ́ náà, wọ́n á gbaṣẹ́, kì í ṣe pé wọ́n gbaṣẹ́ yẹn as of right. Wọ́n á gbaṣẹ́, wọ́n á gba mobilization, wọ́n lè gba advance payment gan, wọ́n á abandon iṣẹ́, wọ́n á lọ. Àwọn tó bá fẹ́ fún lówó níjọba, wọ́n á fún. Àwọn tó bá jọba ṣe tó bá fẹ́ fún lówó, wọ́n á fún wọn. Ṣé yẹn á parí síbẹ̀. So á di pé gómìnà míì gba ìjọba, lórí àwọn iṣẹ́ yẹn ló di pé ló máa ń di abandon project. Owó ẹ̀ ti jáde ní gọ́ọ̀mẹ̀ntì, iṣẹ́ ò parí. Tó wá fẹ́ continue iṣẹ́ yẹn, iye tó fẹ́ fi parí ẹ̀ á ju owó tó fẹ́ fi kọ́ kíní yẹn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So nǹkan tó ń fà á nìyẹn. So inú níbí ni ìwà ìkà láàrin àwa ọmọ aráàlú gan ó pọ̀. So national orientation, ó ní a lot of job láti ṣe, láti bóyá iléèwé láti mú, torí irú wa báyìí, irú ẹ̀yìn báyìí, ó ti late láti turn bó ṣe yẹ kẹ́ máa wo nǹkan, torí gbàdá tí wà kékeré náà ti máa ń sọ pé ìwé kíkọ́
láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o.
Ìyẹn la fi go ní ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tá ń lò ń gbà náà. So àǹfààní yẹn kò gbogbo wa ló bá wí. Àǹfààní orientation tó fún wa ń gbà yẹn láti kékeré pé ẹni bá jalè á lọ ẹ̀wọ̀n, ẹni bá ṣe kínní, wọ́n á kọ́ wa ní school, wọ́n á kọ́ wa ní church, wọ́n á kọ́ wa ní mọ́ṣáláṣí. Gbogbo nǹkan báwọn yẹn, ó máa ń jẹ́ nǹkan tó ń báyàn lẹ́rù náà pé ẹnìkan lọ sẹ́wọ̀n, family ẹni tó bá lọ sẹ́wọ̀n rí, tó bá bímọ gan, mi rò kó lè rí ọkọ fẹ́. Èyí tó bá jọ́kùnrin kò lè rí ìyàwó fẹ́ lù yẹn. Ṣùgbọ́n sìn, in fact, àwọn olóṣèlú máa ń fi yangàn nísìn pé láyé bàtà wọn wà lẹ́wọ̀n, nǹkan táwọn ṣe rè, wọn ò ní sọ nǹkan táwọn ṣe tó fi sọ wọ́n sẹ́wọ̀n. Ẹlòmíì inú bínú náà fi sọ wọ́n sẹ́wọ̀n. Ọ̀tọ̀ àwọn míì, olè tán jà, owó tán kó jẹ, wọn fi sọ wọ́n sẹ́wọ̀n.
kówó jẹ,
So gbogbo orientation ló yẹ ká tún bẹ̀rẹ̀ all over again. Àwa ti di ẹja gbígbẹ ńsìn, àṣe kákò mọ́. Àwọn tó bá sì ṣe mold, àwọn ni a lè a ní àǹfààní àti ṣe kìíní yẹn fún.
Láti kádìí ètò wa ńlẹ̀, kí lèrò yín nípa àwọn tí wọ́n ń gbèrò wípé bóyá tí ìlú bá pín, tá a bá túká ní ìlú ò tó dáa, pé ó sàn kí ọ̀fọ́n ò tọ̀ sí gbẹ̀gìrì kíkó kẹ́kọ̀ọ́ ẹ̀ dání, àwọn bíi àwọn tó léwájú ìpè fún òmìnira Yorùbá, Yorùbá Nation, Sunday Igboho àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Èmi gan, I'm a strong believer in mo believe nínú pé tá a bá ti fọ́ sí ọ̀nà mẹ́fà tán, kọlọ́múdọ́mù yẹ ẹ̀gbẹ́, a lè ní ìlọsíwájú. Torí gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, òmìnira tó ní kálukú ní, òun ló fa
ìtẹ̀síwájú.
Ìtẹ̀síwájú tá a nígbà náà. Tó fi di pé Awólọ́wọ̀ dá yunifásitì lẹ̀, wọ́n dá yunifásitì náà nílùú East, wọ́n dá sílẹ̀ náà nílẹ̀ Haúsá, torí wàhálà táwọn ológun fún wa gan, inúnibíni pọ̀. Nígbà tó ń fa ọwọ́ Yorùbá sẹ́yìn ni tó gbogbo nǹkan ribiribi tí Yorùbá ti ṣe nígbà náà, gbogbo ẹ̀ náà fẹ́ cancel. Èyí tí ò ṣe cancel, wọ́n acquire bí irú WNTV, WNBS tó sọ di NTA. Ẹni máa sọ pé Yorùbá ló dá NTA lẹ̀ lẹ́yìn, á dàbí àsọdùn.
But that's
Bẹ́ẹ̀ bó ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe rí nìyẹn. So tó ń kálukú bá padà sí old region wa, tó lọ́mọdọ́mú ìyá ẹ̀gbẹ́ mírípò, òun ló lè pè wá. Ìyẹn á tó ẹ̀ ní á jẹ́ kí competition wà, pé èmi ò jù ẹ́, ìwọ ò jù mí. Á jẹ́ kó wà tó yẹ kó ní kálukú á lè ṣe nǹkan tó yẹ kó ṣe
láàyè ara ẹ̀.
Láàyè ara ẹ̀. Torí sì wọ́n ní nǹkan tó wù ẹ́ ò wù mí.
Mo mọ ìyá méjì.
Lọmọ ìyá méjì náà kì í ṣe fẹ́yàwó kan náà. Irú wa sì ọ̀rọ̀ ẹ̀kọ́ ló bá wa ló jẹ́ wa lógún bì. Irú north
Kan dáko.
Kan dáko.
sí Màálù.
Kan sí màálù. Ọ̀rọ̀ ẹ̀kọ́ yẹn bí third grade or fourth grade ní ló jẹ́ sí wọn. Ilẹ̀ Ìgbò kan ti lówó.
Wọ́n ṣe business.
Kan ṣe business, nǹkan tó jẹ wọ́n lógún nìyẹn. Kì í pé Yorùbá náà kì í ṣe business, but bí Yorùbá tẹ̀ ní ṣọ́ọ̀bù, á sì ràn ọmọ ẹ̀ lọ sí school. So tó ní kálukú bá mọ, tó bá mọ priority ẹ̀, wọ́n dẹ̀ face priority yẹn, èmi rò pé òun ló lè pè wá ní Nàìjíríà. Kò sígbà tá à ní padà síbẹ̀. Ọgbọ́n tí Ahmed Bọ́lá Tinubu, president wa, dá fi padà síbẹ̀ ń sìn, ìyẹn ni ò tí ì yé ọ̀pọ̀lọpọ̀, ìyẹn ni ò tí ì yé ọ̀pọ̀lọpọ̀, torí gbogbo wọn náà campaign fún restructuring. Even àwọn northern gan wọ́n campaign restructuring nígbà náà, àti APC o, àti PDP o, àti Labour o, àti wọn náà, how we are going to do the restructuring.
Ṣé kò tiẹ̀ farahàn nínú confab 2014 ni?
In fact, ìwé kan wà ló wà nínú shelf mi bí, the Yorùbá Nation, ṣe pé a present ìgbà yẹn, Justice Bọ́lá Babalákin ló lead àwa Yorùbá Yorùbá state lọ sí kinní gbà yẹn.
Sí Àbújá.
Lọ sí Àbújá gbà náà. Fẹ́mi Òkúnnù náà wà bẹ́ẹ̀. Tó gbogbo gbà yẹn ni idea pé aláti ní Yorùbá Nation ló ti wà nílẹ̀. Mi lè rò pé ẹni tó lè pa idea yẹn, wọn ò tí ì bí wọn ti tábà dé acquire that Yorùbá Nation tí kóníkálukú máa jẹ́ bóyá pé Middle Belt nation náà ni, ó ṣe Arewa nation ni. Torí sìn gang up ti bẹ̀rẹ̀ fún next election. Torí irú bó ṣe rọ Bọ́lá Tinubu lọ́rùn láti win ní election ní north, ó fẹ́ win ní north gan ju Ọ̀dọ̀ wa bí lọ.
ọ̀dọ̀ wa ń bí lọ.
Ó lùsèkó gan tán. Ọ̀pọ̀lọpọ̀ àjàrà òjò olùsèkó, irú yóò lè ṣẹlẹ̀ sí lọ́tẹ̀. Àwọn Haúsá ti mú, wọ́n ti múra pé this time around
àwọn fẹ́ gborí wọlé.
Àwọn fẹ́ gbórí wọlé by force.
Bí wọ́n bá sì ti wọlé, Yóò nira láti gbèkúdà lọ́wọ́ wọn.
ó tán nìyẹn. Ah,
Ṣé wàá lè ṣeé ṣe fún wa ká padà sẹ́sẹ̀ àárọ̀ bí? Ṣó ṣeé ṣe bí Yorùbá Nation, ṣó ṣeé ṣe fún Yorùbá Nation kó wà bí Yorùbá tágbára ò bá sí fún yẹn? Ṣó ṣeé ṣe kí á padà sí ayé Western Region ti ìgbà Awólọ́wọ̀ yẹn ṣá? Kí ni tá a lè ṣe? Ṣọ́gbọ́n kan wà ṣáwọn aṣòfin ní ń bẹ lọ́wọ́ wọn ni àbáwọn wò?
Ṣe rí àtìgbọ̀mọ̀ lọ́wọ́ èkùrọ́ ni.
Kì í ṣojú bọ̀rọ̀.
Ìṣojú bọ̀rọ̀, torí àwọn kan nílẹ̀ Nàìjíríà wọ́n bí lè pé níwọ̀n tó wọ́n sọ ara wọn sọ restructuring o, wọ́n rí pé restructuring ò lè pé àwọn.
Yóò bá oúnjẹ tí wọ́n jẹ́.
Number two, wọ́n láti reduce the power center, torí owó tó ń lọ sí Àbújá ti pọ̀ jù, so that kí àwọn tó wà ní region kan lè rówó ná, kí local government ń gbé náà kan lè, káwọn gómìnà fi local government kan fọkàn wọn balẹ̀. Irú gbogbo ṣe election, State Electoral Commission yẹn, kan stop ẹ̀.
Pé INEC náà la máa conduct gbogbo election, torí ìgbà yẹn, bí Western Region ṣe ń fún wa ní scholarship ní local government náà ń give scholarship. Bí Western Region ṣe ń tà títì làwọn local government náà ń tà títì. Bí regional government ṣe ń ṣe
Gudugudu méje.
hospital làwọn náà ń dá dispensary tí wọ́n lẹ̀.
Wọn ò fẹ́ kí tiwọn ó yọyẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò fẹ́ jìrẹ̀yìn.
No, so wàhálà tó ṣẹlẹ̀ nìyẹn sìn. So láti padà sí bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bí bẹ́ẹ̀ kọ́, àwa gan ò fẹ́ kí àwọn gómìnà tó wà lórí àlééfà gan sìn, wọn ò fẹ́ kí àwọn ìjọba ìbílẹ̀ gan kọ́ ní òmìnira.
Wọn ò fẹ́ kán gbérí.
Wọ́n fẹ́ pé àti pé wọ́n ṣe
Ọwọ́ tiwọn ni kówó máa dé.
Wọ́n ṣe constitution wa gan, a lot of confusion wà níbẹ̀. Ẹni kí local government kó exist, it should be autonomous. Ibì kan tó sọ pé the finances of local government shall be supervised by the state.
by the
Táàrí ọ̀rọ̀ owó kò nu ọ̀rọ̀ èèyàn.
Ó tán.
Ó tàn. Wọ́n pé mo supervise owó ẹ̀, èmi mo supervise ẹ̀ nìyẹn. Kí lọkùnrin ṣe di baálé ilé lórí obìnrin?
Àṣẹ ni, owó sì làṣẹ.
Owó làṣẹ. So irú nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ìgbà lè díẹ̀.
A dúpẹ́ púpọ̀ fún àsìkò yín, bàbá wa. Àmọ̀rírì ẹ̀ gan-an ni. Lọ́dún tó kọjá lẹ ṣe ọjọ́ ìbí 80, 80.
80 years.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, lọ́dún yìí.
Àtẹ̀tí ṣe kọjá.
Ok, àti ṣe tọdún yìí kọjá ní oṣù Máàcì.
March.
Ah ah ah.
March.
Òótọ́ ni, òótọ́ ni, 81. Ẹ ṣe 100. Ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ.
Àmín o, àmín o.
Ẹ̀mí yóò gùn fún wa.
Pẹ̀lú àlàáfíà.
Pẹ̀lú àlàáfíà, lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àlàáfíà ní bàbá ọrọ̀.
Ọlọ́run tó dá ẹ̀mí yín sí tírú èmi fi lè láǹfààní láti wálé ní láti wá document ìrírí yín, á túbọ̀ dá ẹ̀mí yín sí jù báyìí lọ nínú àlàáfíà, lágbára lọ́wọ́ Ọlọ́run. Inú mi dùn gan-an láti rí àǹfààní yìí jẹ láti wà pẹ̀lú yín lónìí. Ẹ ṣeun púpọ̀. Ẹ bá wa dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti àmọ̀ràn yín fún gbogbo ojú tó ń wò wá, pàápàá àwọn ọmọ Yorùbá.
Orúkọ tí ìyá mi àti bàbá mi sọ mí nígbà tán bí mi ní Olúwọlé Àlàbí, ọmọ Olúwọlé ọmọ Àlàbí. Ìyá tèmi ọmọ Ògùn State ni.
Ìlú ológun?
Ìmẹ̀kọ.
Ìmẹ̀kọ Àfọ̀n.
Ìyá àyẹ́ Abẹ́òkúta.
Ẹ̀gbá.
Ẹ̀gbá.
Mọ̀lẹ́sàbí agbòǹgbò àkàlà.
Bàbá tèmi Òṣogbo ni, bàbá bàbá tèmi Òṣogbo ni.
Òṣogbo òròkì àsálà.
So mo lọ sí iléèwé ní Methodist School Òṣogbo. Mo dẹ̀ lọ sí secondary school ní Ìkirè. Ibẹ̀ mo ti ṣe school cert mi. Mo dẹ̀ jáde nípa ìfẹ́ Olùgbàlà pẹ̀lú grade 1 school cert láyé ìgbà náà. So bá a dẹ̀ ṣe jáde tán, àwọn tó bá mọ̀, àwọn tó bá fẹ́ kàwé sígbà náà, wọ́n lè kàwé. Àwọn tó bá fẹ́ ṣiṣẹ́, wọ́n lè ṣiṣẹ́. Èmi ṣiṣẹ́ bí ọdún mélòó kan. Mo ṣiṣẹ́ ní Bank of India, Government Coastal Agency, Bank of West Africa tó di First Bank Kí n tó lọ sí Federal School of Science.
First Bank ń sìn.
Ìgbà yẹn náà, ìgbà yẹn, ẹni bá lọ sí Federal School of Science, wọ́n san £14.10 fún wa lóṣù.
Ẹ̀ẹ́, gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́.
Gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́.
Bóun lọ school, ya máa gbowó.
Pé tó bá ti ṣe science, wàá máa gbowó oṣù £14.10 lóṣù, which was the salary tí àwọn akọ̀wé tó gba tó ń ṣiṣẹ́, àwọn clerk Tó ń gbà ní ministry nígbà wọ́n rí wa bíi clerk tó ń kàwé.
tí wọ́n ń gbà. Ní student kọ̀ọ̀kan ń gbà yẹn.
Student kọ̀ọ̀kan Bá ṣe science.
bá ti ṣe science. Tìlú School of Science tìlú wò lẹ lọ?
Bẹ́ẹ̀, ẹ̀kọ́ náà ló wà gbà náà.
Ṣé Oscars?
No, Èkó.
Èkó, ok.
Ti oníkan. Ẹ̀kọ́ tó wà gbà yẹn nìyẹn.
Ok, àìpé ìgbà tó wáyá náà ṣẹ̀ wá dá Oscars sílẹ̀.
Èwo lọ́scar?
Oscars òyìn wà ń fẹ̀.
Ok, ah, Ifẹ̀ gan ò tí ì dáyé ńgbà yẹn, University of Ifẹ̀ gan ò tí ì dáyé. So wọ́n á fún wa ní £14 10 lóṣooṣù, kò dẹ̀ fail rí dàbí jáde. Ẹni bá dẹ̀ ti jáde tó pass A level ẹ̀ in good grade, our university of his choice. Ẹni bá ní very good grade, University of Ibadan gbà fún medicine. Tó tí grade ò bá ga, wọn ò ní gbà ẹ́ fún medicine ní Ìbàdàn. Ìgbà yẹn, there are only three medical schools: Ìbàdàn, Èkó àti Zaria. Later on, Ifẹ̀ àti Benin wọ́n wá wáyé. So àti wọ university, àti wọ medical school báyẹn ga. Tó wọ́n dẹ̀ ti dé university náà, wàá apply for scholarship. Mo rò pé mi scholarship mẹ́ta mo lò kí n tó jáde school. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú Western Region scholarship. Later mo change sí federal scholarship. Nǹkan tó wá fọ́ ní ìgbẹ́ ni pé gbàdàgbà federal scholarship yẹn, aláti kọ lẹ́tà sí Western Region pé a ti di federal scholar tó yà gbọ́dọ̀ gbowó ẹ̀ méjì.
Kí má máa gbòó lọ́nà méjì.
Western Region dẹ̀ kọ lẹ́tà sí federal government pé owó táwọn ti san fún wa ní first year àti second year tá ká tó rí federal scholarship gbà, kọ́ da padà, gbogbo ẹ̀ náà refund Sọ́dọ̀ tiwọn.
sọ́dọ̀ tiwọn.
So ètò wà ńgbà náà, ṣùgbọ́n sì kò sọ fún ìjọba kan pé owó tó ná lórí student kan, kó fún ìjọba míì.
Kò ní dáhùn láéláé, yóò yàwó lẹ̀ síbòmíì ni.
So mo dẹ̀ marry ní l'Ékòó, ní Holy Cross Cathedral.
Ọmọ ìlú wo lẹ fẹ́?
Eh?
Ọmọ ìlú wo lẹ fẹ́?
That's a good question. Ọmọ Òṣogbo ni mo fẹ́. But Èkó náà bí wọn sí. Èkó náà dàgbà sí. Èkó ló ti lọ school. Kò ìgbà tí mo ṣe ṣòṣèlú gan ló yẹ máa gbolé wọn lóṣogbo. Bọ̀ bàbá wọn, ọmọ Òṣogbo proper ni. So Ọlọ́run dẹ̀ bless mi pẹ̀lú
Pẹ̀lú àwọn ọmọ.
Pẹ̀lú ọmọ.
Àtọmọ ọmọ.
Àti ọmọ ọmọ tó ń ṣe dáadáa.
Tọmọ ọmọ ọmọ. Olúwa ṣeun.
Ẹ ṣé gan ni.
Olúwa ṣeun. Ẹ ṣé púpọ̀ púpọ̀ fún àǹfààní tẹ́ fún wa lénìí láti jíròrò pẹ̀lú yín. Lágbára lọ́wọ́ Ọlọ́run, nígbà míì a tún ṣe ń padà bọ̀ lórí ọ̀rọ̀ ìlú wa yìí náà ni kó lè tẹ̀síwájú, nítorí pé wọ́n ní bí àgbà bá wà lọ́jà, orí ọmọ tuntun ò ní wọ́, torí pé àgbà ò kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire àti ayọ̀ látọ̀ fi pàdé nínú ètò míì tó ń bọ̀. Ẹ pín fídíò yìí kiri kó rìn jìnnà o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe Bàbá Aládò 08028121088. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, èmi ni.
Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígíyigì yígíyigì kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù.
Hallelujah.
Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé àfẹ̀yàn mi jẹ.
Àṣàkárá.
Àfọ̀n lórí fífọ́ o tàbí inú rírun.
Ìyálẹ̀.
Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké.
Thank you,
Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Allah làṣírí Sátánì tú.
Sani Sátánì mo gbé Bíbélì mi.
Àúsùbíláì mo gbé Kúránì mi.
Mo já wá bíi ti tẹ̀lẹ̀ mo yá aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinàra rẹ̀ dandan. Bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàlíkẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o, àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi.
Ó sùn tì.
Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Mi ò ṣẹbọ mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ọlọ́run làbò wa tó di wá.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdíyẹ.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Thank you, Father.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.